Kìkì kí n pọ̀jọ́. Ariwo kìkì kí n pọ̀ṣù. Ìjíǹjí tí mo jí sáyé, mo jí mo jáwé ìfẹ́ dání. Orí mi jà, orí ajájà gbàgbé, orí mi jà, tàlùkò yóò jà fún orí mi jà ohun àjàbídà ó jẹ́ pé lọ. Ìyanu máa ṣẹlẹ̀, akọ́lọ́lọ́ yóò pé bàbá, àròpin tẹ ènìyàn, ṣíṣe tolúwa ọba, èmi ò lè máa ṣe kọjọ. Ìwọ kọ́ ló dá mi, yé máa sọ̀rọ̀ bí Olúwa ṣayé mi. Ìwọ kọ́ ló dá mi ó. Ojú tó lówó tó rà. Àròpin jẹ́ ènìyàn, ṣíṣe dání tolúwa ọba o. Ohun tí mo mọ̀ nípa kọ sílẹ̀ ẹ̀dá ò lè tà sí. Àkọsílẹ̀ ò lè tà sí rárá. Bákú ni ọ̀hún, ìyanu máa ṣẹlẹ̀ òkìkí o. Olúwa ló ń ṣe ẹ lóore. Olúwa bá ń ṣe ní lóore nígbà mìíràn kò ní ẹni o. Omi jẹ́ ojú, ojú rẹ̀ lè má jẹ́ orí. Omi jẹ́ ojú rẹ̀ yẹn dẹ̀ ló fẹ́ fi ṣẹ̀san rẹ̀. Ẹ̀mí yóò fẹ́ kẹ́rẹ́ nígbẹ̀yìn. Màdé bí màdé dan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 . Màdé bí màdé àṣẹ dọwọ́ Ọlọ́run wọn. Torí ìyanu máa ṣẹlẹ̀. Akọ́lọ́lọ́ yóò pé bàbá. Àròpin tẹ ènìyàn. Ṣíṣe tó Olúwa. Èmi ò lè má ṣe. Kójò tún máa bí. Ìgbà mi máa dẹ́ o. Òkìkí o.
Ọlọ́run, mo dúpẹ́ o. Tó ní gbogbo ọ̀nà ká máa dúpẹ́ lọ́dọ̀ ẹ̀. Mo dúpẹ́ pé mo lọ láyọ̀, mo dẹ̀ tún padà dé láyọ̀. Torí àwọn kan lọ tí ò padà dé mọ́. Ọlọ́run, mo dúpẹ́.
Tẹ́mọ́lẹ̀ ọ̀gá mi. Tẹ́mọ́lẹ̀ tẹ́mọ́lẹ̀. Oya bọ́lẹ̀ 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 bọ́lẹ̀. Oya sókè ọ̀gá mi.
Give me my balance.
Ah, wetin happen now?
Where you dey go? Fún mi change mi jàre.
How many times I wan give you change? Wèrè lélẹ́yìí o, wetin happen?
Aṣọ́jà ló pè mí ní.
How many times I wan give you change?
You say I be Yoruba girl abi? E be like say you don mad. Give my balance jọ.
Ọ̀gá mi, mo ti fún un ní change, wèrè mà lọ burú mọ́ ni ẹ wo bí tó dì mú lára mi.
Change wèrè wo ló fún mi? Fún mi
Ìwọ náà wo orúkọ tó gbé náà fún change báyìí kó dáa dúró jàrọ̀ jọ.
orí yín ti dàrú.
Ọ̀gá mi, mo ti fẹ́lẹ̀ ilé owó ọmọ ọlọ́jà ní ọjà ti bọ́ọ̀sì mọ́ wèrè ra.
Ọmọ ọlọ́jà ìyá ẹ̀ ó ti yà wò. Fún mi change mi jàre.
Ọ̀gbẹ́ni jù mí lẹ̀. Ó rà ń pa yí ẹ ti bàjẹ́.
See I village you are.
Ọ̀gá ju táírọ̀dù mi lẹ̀ kó gbowó ẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Give me my balance. Nonsense, a craze, na don mad.
Máa bá tiẹ̀ lọ.
If I want you, eh.
Ọ̀gá mi ní sọ olórí burúkú lélẹ̀ ẹlẹ́sẹ̀ kò dúró gare.
Olórí burúkú làwọn ìyá ẹ̀ lé olóṣì.
Àtàrí ẹrù méjì bí rógórógó ràdánù ọ̀rọ̀ àkejì.
Orí ẹ̀ ayé ò ní dáa.
Hey, not even a common sorry.
Mo má tiẹ̀ sọ̀rọ̀ tiẹ̀ torí small boy ni. Ṣé èmi ló fẹ́ fi máa fi learn English?
Eh?
Are you okay?
Na me wan dey.
Yeah. Wait, baby, má sọ̀rọ̀. Did you just call my boyfriend a small boy? Yes. Like, ṣé o wà okay ṣá? No, dúró dúró baby, ṣé o wà okay? Àjọwọ́ mọ́tò rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè. Ó ń ṣe bí asínwó, ó ń ṣe bí ẹni tó sálárò. Ṣé ọkọ mi ò dá sí ẹgbà yẹn? Kí ló sọ fún nọ́ọ̀sẹ̀ tó wá ń pàfọ́ọ̀mù bíbà?
Walk away now.
No, no, no make me vex o.
And so, jọ sílẹ̀ baby.
Má yẹ kí n bínú o. Torí tí bá nà ẹ́, wo, your grandma go see you, no go recognize you again. No make me just vex.
Ta ló fẹ́ nà? Tí o bá ti pé mi ò gbé mọ́tò jáde léni, kí ló yẹ fa èmi àti wọ́n tálíkà ní àzí, kí ló yẹ fẹ́ mi àti ẹ papọ̀?
Ah, I don vex. Eh, no, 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 I don vex.
No vex, no vex.
I don vex. Ká nọra wa, para wa.
Ẹ ó jà jọjọjọ
Ṣé
ọjà ọtún máa jù
I be street girl? I go be street girl.
ọmọ olówó ọmọ olówó wù ẹ̀mí kan lèmi kan náà.
Ṣé sọ pé wọ́n package àbí? Ẹ ẹ ẹ ẹ Jọládé.
Ah, ó wẹ́dọ̀ wẹ́dọ̀ ọjà ọ̀yà ọ̀yà àbẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ni máa pẹ́ náà ó sì mọ̀ mi wọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ ọmọ náà rere ní mi ò ìdí ọmọ fún mi ọ̀la ni ọmọ sí.
Kí ló ṣe? Oh my God. Jọládé, stop now. Jọládé. Dídé náà kọ́ ló nà ẹ̀ náà. Ìwọ ló kó jẹ náà.
Ẹ wá wá wá.
Ó pààyàn, ọkọ ló tì í. Bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ mọ́ ẹ̀. Ọkọ ló tì í.
Gbogbo bóyá lọ mọ̀ owó yìí o, mo ń fídíò.
Ó ẹ wo ta ni ọkọ ló pa. Jẹ́ ká máa lọ.
Ará àdúgbò, ará àdúgbò, ẹ bá bọ̀ pààyàn.
Jẹ́ ká máa lọ. Ọkọ ló pa. Ẹ má pa wàhálà yẹn. Ọkọ ló pa.
Ẹ ní lọ, ẹ ní ẹ lọ pa, ẹ lọ pa.
Ọkọ ló pa náà.
Oh, Chairman, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sá.
Mi ò tiẹ̀ mọ̀ kí ni mo lè sọ sí. Kì í sì ṣe ẹjọ́ ẹni tó jàmàlà tí ó ṣanwó. Ẹjọ́ tiẹ̀ kọ́. Jọládé mórí bá wí. Ṣebí ìfẹ́ ló mú tẹ̀lé lè máa lọ wọ public transport. Wíwọ́n epo àbá ìrówó rà. Mo ti sọ fún láìmọye ìgbà. Mọ́mọ́ ẹ ti sọ fún láìmọye ìgbà tó bá máa jáde jáde gbé ẹnì ká tó bá wùn ẹ́ jáde nínú ọgbà. Tèmi bá ṣe ń jáde pẹ̀lú ká, tí mọ́mọ́ ẹ jáde pẹ̀lú ká, mọ́tò sì kù ńlẹ̀. Ṣé tí kì bá ń ṣe pé public transport tán lọ wọ̀, níbo lòun àtẹ̀yàn kan ti fẹ́ ní misunderstanding?
Ẹ wo lọ́yẹ̀ mi tẹ̀ fẹ́ béèrè.
Kò yé mi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ tálíkà yìí ṣé wọ́n máa ń ṣoògùn ni? Ẹ because mo kàn ń wo ni o, mo wo bó ṣe yàtọ̀ síra wọn pátápátá. Torí tí ò bá ṣe ipò ní nǹkan kan tó fi bọ́ ọmọ mi sọ̀rọ̀, Ọlọ́run kó má kàn tí ò dá fún wa. Ṣé ọmọ mi á wá wò sùnsùnsùn, á sọ pé yes fún bọ̀bọ̀ yìí? Ẹ wo bó ṣe rí nítorí Ọlọ́run. Ṣé o fi ẹnu bá sọ ni àwọn kan wò sùnsùnsùn òde lánú? Torí mi ò mọ tó jọ, honestly, ẹ wo tó jọ. Kò jọ, ó dàbí nǹkan tí wọ́n so mọ́dí òrìṣà tí wọ́n fẹ́ bẹ́ orí ẹ̀ lọ́la. A lè fi ẹ́ wé ọmọ èèyàn kankan, bó tilẹ̀ wù kó kéré kó pọ̀, a lè fi ẹ́ wé ọmọ anybody. Náà ọmọ mi wá sọ pé irú eléyìí lòun fẹ́ máa tẹ̀lé, tó fi wá di wípé wọ́n wá di pé wọ́n ń jà, wọ́n tìyàn, ó wá ń to ọmọ mi torí ìfẹ́ tó ní sí ẹ, ó wá torí ẹ̀ pààyàn ìwọ.
Ẹ a kàn máa ń sọ ni. Ó mọ ohun tó ń sọ náà. Tó bá yá, àwọn Association of Talikas wọn a máa wá kígbe pé olówó kì í fẹ́ kọ́mọ àwọn fẹ́ wọn.
Ẹ ó yà mí lẹ́nu.
A ṣe ń láti jẹ́ ọmọ tá à ń sọ yìí, ìlú òyìnbó la bí sí.
Owó gidi la fi tọ́.
Àgbèdé láti ìlú òyìnbó, àmọye tá à ń san lówó school ẹ̀ pàtàm láti kindergarten dé nursery school, tó fi wọ prime school, tó fi dé secondary, dé university level, àmọye tá à ń san. Ṣé yẹn la máa lajú wálẹ̀ pé káwa waste gbogbo owó yẹn kọ́mọ yẹn wá lọ fẹ́ tálíkà tálíkà? Ẹ lè imagine I, oh.
Alọ́ máa kó nǹkan lé lọ́yà, a máa kó oríṣiríṣi. Where you taking them to? Alọ́ òun fẹ́ lọ fáwọn less privilege, òun fẹ́ kó lọ fáwọn motherless, gbogbo àwọn kìíní yìí. Are you kidding me? Àṣẹ àwọn less privilege tó kó lọ fún lélẹ̀, àṣẹ àwọn disabled tó kó lọ fún lélẹ̀, àwọn motherless. Ìjọ tí ẹ níyà àti bàbá tó bá dárúkọ bàbá ẹ, I'm sure ẹ lè gbọ́ níbi kankan rí. What's your surname? Kò lè ní ibì kan tó níbi ire kan tó ti jáde wá. Ó kàn wá ọlọ́màjà wá yasán. Look at him.
At the age of 31, ò níṣẹ́, ò lábọ̀, àbí 31 years kọ́ ló pẹ́rẹ́?
My daughter is not more than 24 years. Tábà lójú nǹkan wa ni.
Ó wá jẹ́ pé ó fògùn fẹ́ ni.
Ó fi ṣe kò ṣojú lásán.
Shut up! I'm not talking to you. Shut up. Keep your quiet. Ẹ wò náà, wọ́n ní kò jọ nǹkan kan. Ṣé eléyìí jọ nǹkan kan? Well, mo lè rántí, ó lè jọ nǹkan kan. Tí n bá máa describe ẹ̀, ó jọ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ bí mo ṣe ń wò yìí. Honestly, but as a man, mi ò ní ṣe bẹ́ẹ̀. Ọ̀nà tí mo rò pé mo lè gba assist ẹ̀ rí. Ọ̀rọ̀ ló délẹ̀ ìsìn.
Ṣé o mọ̀ pé ọkùnrin ni wọ́? You understand? Now, tí wọ́n bá tiẹ̀ lè ṣe nǹkan kan lọ́ọ̀yà, ẹ máa follow me o.
Very well, sir.
Tí n bá ti miss road, kẹ́ máa
Mm-hmm. Yeah.
gbẹ̀mí padà sọ́nà. Òun gẹ́gẹ́ bí ọkùnrin.
Very well, sir. Yeah.
Ṣé mo pọ̀rọ̀ tó wà lẹ́yìn? Wọn ò tí open file fún. Ṣé mo pé case ó sì fresh?
Yes.
What of mo kàn ń ronú nǹkan kan pé tóun bá lọ dúró ní police station báyìí tó stand wípé ìwọ o, ìwọ ni wọ́n pààyàn o, kì í ṣe Jọládé. Look at ẹ wo bó ṣe lanu. No, mo fẹ́ help ẹ ní wàá béèrè kí ni ọ̀nà wo ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Okay, sir.
Ṣé mo pé tóun bá lọ dúró nídúró pé òun lòun pààyàn, not even ọmọbìnrin yẹn. Now parapatẹ wọn open file, ẹ bẹ̀rẹ̀ case, ọlọ́run dẹ̀ bẹ̀ ṣe lọ́ọ̀yà mi ló dúró yìí. Tán bá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹjọ́, ṣó mọ̀ pé gbogbo ohun tá à ń sọ yìí ó ní í ṣe pọ̀ lówó, àwa lè máa assist ẹ láti máa fowó finance ẹ. Ẹ lọ́ọ̀yà wa dẹ̀ ló dúró yìí, á lè bẹ ro ẹjọ́ yẹn débi pé wọn ò ní fún ẹ ní nǹkan kan rárá. But tó bá ní no, well, you are on your own. Ṣé mọ̀ pé tó bá no lè ṣe, definitely case yìí ti kàn ẹ́. Tó bá dẹ̀ ní mú tówó dání, àwọn parents ẹ ò náwó tó máa ná, a máa fi ẹ́ lẹ̀ ní. But tó bá ti lè gbáǹtà wí, àbí ẹ lè help mi láti bẹ̀yẹn lọ.
That's a clever one, sir. Young man, look at me very well. Wò mí dáadáa. Legal guru ló jókòó síwájú ẹ̀.
Ẹ ṣàlàyé gúrù yẹn fún kó lè mọ bó ṣe jẹ́ o.
Kò lè understand.
Kò lè lọ́gbọ́n dé gbogbo level yẹn o.
Yes, I'm just doing that. Lawyer at work, ló máa ń pè mí. You may not know how to do this, but kò sí bóyá fẹ́ jẹ́, wàá rí one or two people nínú àwọn family ẹ̀ tán kàwé. Let them Google my name for you. Wàá find out wípé I'm always on the winning side of any case. Any case I handle always ends judge's favour. Ṣó ti yẹn sìn? So by the time tí n bá lo gbogbo strength mi, to back you up in the court to defend you, it will only amount to the fact pé that is the price you are going to pay to get married to Jọládé. Ṣó ti yẹn sìn? Àrírú ẹ̀rí. Àrírú ẹ̀rí. You get the lightest statement. Àrírú ẹ̀rí wọn fún ẹ ní 2 weeks.
Yes, tán bá tiẹ̀ wá dá ẹ̀wọ̀n ọ̀sẹ̀ 2 yẹn fún ẹ, ìgbà náà àwa tún wá gbowó jáde, àtún wá fowó rà, àbí bẹ́ẹ̀ kọ́? No, àti ẹ̀ lè má tí fowó rà. Tán bá ti dá ẹ̀wọ̀n ọ̀sẹ̀ 2 fún ẹ báyìí, lọ́ọ̀yà kan tún open another file ní, àtún bẹ́ẹ̀tì méjì gbúrú, ọ̀sẹ̀ 2 yẹn wọ́n á sọ́dọ̀sẹ̀ kan. Tán bá tún wá dínkù sí bíi one week, èmi á wá ṣe ìfowó báyẹn débi pé o lè má ṣẹ̀wọ̀n rárá.
At all.
That is where we're going, and that is the only solution.
Mo ti ṣetán.
Àwọn tí ẹ gbọ́dọ̀ ṣe ni. Àbí ṣé o ṣòwò wà?
No, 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 ó ní option.
Tó bá lóun ò ṣe.
Ó lè ní òun ò ṣe.
Ó dáa.
Àti tó bá dẹ̀ dé court, a máa lọ rán wàhálà tiẹ̀.
Okay.
Àwa yọ ọmọ tiwa bí alágbára.
Má ṣe sà, má ṣe sà.
Are you ready?
Yes sir, ready sir.
Òkìkí, ó ṣe nǹkan tó tó yìí, ó dẹ̀ bùn mí gbọ́. Èmi ni bàbá ẹ̀. How can you even do that? Nítorí obìnrin, ó lọ wẹ̀wọ̀n. Ṣé bí mo ṣe kọ́ ẹ nìyí? Ṣé mi ò fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹ pàápàá ni? Láti ìgbà tó o ti lọ yẹn, ọmọbìnrin tó torí ẹ̀ lọ sẹ́wọ̀n, wọn ò máa ṣe bí pọ́nmú ẹ̀ rí. Ọmọ yẹn ò dì mẹ́ fit kó tiẹ̀ wá wò mí lé lọ́jọ́ kan látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí náà ti ṣẹlẹ̀. Òkìkí.
Yes, sir. Ẹ má bínú, sir. Ọ̀rọ̀ ìfẹ́ ló kó sí.
Ìfẹ́ ìwé èrè wo ló kó sí ẹ lórí?
Mo mọ̀ pé ó máa já síbi tí ó já sí.
Èèyàn ò ní mọbi tó máa já sí. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ la máa ń rí, a kì í mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Ìfẹ́ kọ́ ló ṣe ẹ́ o, ẹ̀gọ̀ ló ṣe ẹ́ torí o gọ̀. Tó o bá gọ̀, wọ́n wá ṣe ẹ́ bọ́n ṣe ṣe ẹ́ yìí. Òkìkí, tó dẹ̀ mọ̀ pé wọ́n púpọ̀ ní lọ́wọ́ mi.
Ẹ foríjì mi, daddy. Ẹ foríjì mi.
Gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń sáré káàkiri, ǹjẹ́ ò tiẹ̀ mọ̀ n tó ti ń ṣe mí lágọ̀ọ́ ara mi níbi tí mo ti ń sáré tiẹ̀? Èmi kọ́ ló ṣe, Ẹlẹ́dàá ẹni kò tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Torí gbogbo ìgbà tó fi wà ní àmọ́ tó wà yẹn, ká ní ó wà ní dáǹdì ara rẹ ni, ó ní nǹkan tó yẹ, bóyá ò bá ti gbé nǹkan gidi kan ṣe. Ọlọ́run àgbọ̀n tó ẹ̀ ṣá.
Ṣé sir?
Ọ̀dà ọ̀dà Ọlọ́run bolúwa ti fẹ́ nìyẹn.
Yes sir.
Wá lọ wẹ̀. Gbogbo ohun tó dẹ̀ gbèdé yìí kó lọ gé dànù.
Máa lọ wẹ̀, máa dẹ̀ gé irùngbọ̀n yín bẹ́ẹ̀ ṣe sọ. But máa tún fi ìyẹn ya ọ̀dọ̀ Túndé ọ̀rẹ́ mi torí ó máa ń wò mí nígbà tí mo ṣe wà lẹ́wọ̀n.
Ọ̀dà ìyẹn náà ò burú, àmọ́ farabalẹ̀ kó o sinmi sílé dáadáa kó o dẹ̀ jẹun. Ah!
Ṣé sir?
Jesus Christ. Àbí? Ṣé àgọ̀ ni kí n pèlè ìfọmọ ẹni àbí kí ni? Torí obìnrin.
Mọ́mí, Jọlá ni kẹ́ bá mi bá sọ̀rọ̀. Gbogbo iṣẹ́ ilé pátápátá ló fẹ́ ṣe, kò kọ̀ possible kó lóun fẹ́ fọ mọ́tò ni. Everything available nìkan ló fẹ́ ṣe. Òun ló fẹ́ mop lé, òun ló fẹ́ clean TV, clean chair, òun ló fẹ́ ṣe laundry, òun ló fẹ́ dáná. Kò kọ̀ possible kó lóun fẹ́ fọ mọ́tò ni. Practically everything òun nìkan fẹ́ máa ṣe nílé yẹn. It's becoming too much.
Ẹ má dá ọ̀kan láwọn lóhùn o. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Ṣápá ni mo lóyún sí ni àbẹ́sẹ̀.
But at the same time, náà ó ti ń pọ̀ jù. Díẹ̀díẹ̀ ní máa lè ṣe.
Làwọn téèyàn bá wà ní condition yìí tí ò bá ṣiṣẹ́ kò dáa. Èmi ló jọ. Ìwọ náà mọ̀ wípé ọmọ àjànàkú kan kì í yára. Ọmọ tẹ́yà bá bilẹ̀ yá jọ. Àbọ̀rọ̀ mi ò yẹ. Sórí tí mo bá lóyún, gbogbo iṣẹ́ ló máa ń wù mí ṣe. Á dàbí pé kí n máa lọ sókè, kí n máa sọ̀kalẹ̀, kí ara mi ò ní balẹ̀. Bí mo ṣe ń nu tébù ni màá máa gbé chíà, ni màá máa dáná, ni màá máa lọ́kọ́ mi ní wàhálà yìí ti pọ̀ jù. Tí mi bá ṣe wàhálà yẹn, wàhálà ni.
Mo agree pẹ̀lú yín. But ní tèmi mo yọ̀ǹda gbogbo nǹkan tó bá fẹ́ èmi ready láti ṣe fún. Mo lè wẹ̀ fún. Everything mo lè ṣe fún.
Ẹ kò wá dà.
Honourable, nǹkan tí mò ń rò ní wípé lórí ọ̀rọ̀ contract tí mo sọ yìí, mo fẹ́ kẹ́ bá wa bá minister sọ̀rọ̀. Mo nígbàgbọ́ wípé tẹ́ bá bá wọn sọ̀rọ̀, kò sí nǹkan tá à ń wá ń bẹ̀ tí ò ní di ṣíṣe. Mo dẹ̀ tún fẹ́ kẹ́ mọ̀ wípé ẹni tí èèyàn bá sùn tì, òun ló ń jarun pálù.
Dókítà, kí ló dé tẹ́ ń kọ́ mi ní iṣẹ́ mi? Ọ̀rọ̀ tó délẹ̀ ibi ìgbà tí wọ́n gbé ohun tí mo mọ̀ jẹ́ dé ni. Already èmi àti mínísítà ti sọ̀rọ̀. A ti sọ̀rọ̀, you see, èmi tí mo ní kẹ́ go ahead, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kàn ní fi yín lẹ̀ kẹ́ máa ṣiṣẹ́ lọ. Òràn mọ́ ń ṣe fàyà tì ní wá.
Okay.
Èmi àti mínísítà ti sọ̀rọ̀.
Ẹ ti sọ̀rọ̀.
Yes, ó kàn béèrè àwọn nǹkan kan lọ́wọ́ mi, àwọn nǹkan kéékèèké kan tí mo need láti respond sí.
Oh, all right. Okay.
Tí mo bá ti respond sí yẹn, wàá rí pé iṣẹ́ á lọ.
Ayé ẹ̀fẹ̀ fẹ́ sọ burúkú. Ayé ẹ̀fẹ̀ fẹ́ sọ burúkú. Ayé ẹ̀fẹ̀ ayé ẹ̀fẹ̀ lọ.
Ọmọ òkìkí kan ni mo sọ.
Ẹ̀fẹ̀ lè fi sẹ́nu.
Bàbá òkìkí kan ni.
Ọ̀gá ọ̀gá.
Ó sá kúrò lẹ́wọ̀n ni. Wọ́n tú ẹ lẹ̀ ní àbò sá kúrò lẹ́wọ̀n.
Ṣé ìlérí tẹ́ ṣe fún mi lélẹ́yìí? Ẹ̀yin àti lọ́ọ̀yà yín ẹ pàdé àpòpọ̀ lọ́jọ́ sí. Ẹ pè mí sínú yàrá ń bí. Ẹ bá mi sọ̀rọ̀ bí ọmọlúwàbí. Mo dẹ̀ ṣe ìfẹ́ tiyín. Ẹ̀yin ẹ̀ dẹ̀ ṣe ti Ọlọ́run. Ẹ ṣèlérí, ẹ dẹ̀ múṣẹ. Ẹ dẹ̀ máa padà san ìlérí tẹ́ṣẹ́ o. Ẹ máa padà san. Torí ọ̀rọ̀ yín dàbí èèyàn tó sunkún délé mímọ́ ni kó tó rọ́mọ bí. Ẹ gbọmọ tán lọ́wọ́ Ọlọ́run, ẹ dẹ̀ padà sẹ́yìn, ẹ dẹ̀ lọ balẹ̀ mímọ́ jẹ́. Ṣé Ọlọ́run máa wò yín ràn? Ọ̀nàrẹ́bù Ṣọlá Adé ni mo fẹ́ rí ìyàwó tèmi.
Ìyàwó. Ṣé oníyàwó?
Kò jẹ́ ọmọ ìyá máa sùn.
Ó dà orí ẹ̀ ti dàrú.
Tani?
No, I don't know. Kí ló ṣe?
Ah, yeah, easy. Easy, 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 please. Easy, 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 easy.
Rọra rọra kọ mi.
I got you. I got you.
Ó dà pé o ti fi kọ́kọ́.
Nǹkan tó ṣe ní Jọlá. Jọládé.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Mọ́mì, Jọládé tí mo torí ẹ̀ lọ sẹ́wọ̀n lélẹ̀.
Ẹ̀yẹ́ nìṣó ni lẹ́jà yẹn. Jáwé lọ́kọ́ kọ́kọ́ sí lọ.
Don't worry. No problem, no problem. Ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ tí. Don't worry.
Sórí ẹ̀ burú ni.
Ẹ filẹ̀, filẹ̀, filẹ̀.
No, ẹ understand. Jọládé tí mo torí ẹ̀ lọ sẹ́wọ̀n.
Shut up!
Jágọ̀.
Ta ni ìyàwó ẹ?
Ìyàwó mi tó wọlé mo torí ẹ̀ gbèsà, ẹ bá mi pè é, ẹ fọwọ́ alágbá mi lójú. Ọ̀nàrẹ́bù, tí ojú èmi àti yín bá dẹ̀ tún padà kanra wa lórí òkè ìpẹ́ ìsà,
Èmi pẹ̀lú ẹ.
ẹ máa fi ẹnu gbólẹ̀.
Báwo lójú èmi àti ẹ ṣe máa ríra? Èmi orí mi pé ìwọ ti wọ wèrè. Ọ̀sán àtòru òun pàdé ó ti yá wèrè.
Èmi ya wèrè, má dẹ̀ bẹ̀rẹ̀ sí hùwà wèrè yẹn fún yín sìn.
Ẹ ẹ kó tó bẹ̀rẹ̀ wèrè, bá mi gbé jáde. Gbé jáde, gbé wèrè jáde.
Èmi
Máa ṣe wèrè ẹ lọ bẹ́ẹ̀ mi kọ́ ló máa bí wèrè mọ̀.
ẹ bá mi ké Jọládé bọ̀ tán.
Irọ́ ọ̀sán àtòru òun pàdé.
Ìwọ máa nánà bì wá dẹ̀ wá wá wá
Ọ̀sán àtòru òun pàdé.
wá.
Èmi àti wèrè ò lè pàdé láéláé. Kò síbi láti máa.
Honorable, who is this new guy? Ẹ need láti tighten security yẹn o. How can you allow that madman entering your compound?
You see, ojú àánú mi ló fẹ́ pa mí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní gbòòrò, wèrè oríṣiríṣi. Wọ́n á kàn tó sẹ́nu géètì mi. Ṣé o mọ̀ pé àsìkò tí ebi bá ń pa wèrè, orí ẹ̀ máa pé ó máa mẹni tó ń fún lówó, torí pé a máa ń ha owó fún wọn ni. Èmi ò wá mọ̀ pé wèrè yẹn ti gbóná débi pé ó máa gbá géètì. In fact, ẹnu ọ̀nà ń bí lọ́ máa ń dúró, àdè máa ń tró owó sí wọn tẹ́lẹ̀ ni.
Ah, ẹ má gbàgbé ẹ̀ láyé mọ́.
Ok.
This guy mi sure pé wà competent enough.
No.
Bóyá kẹ́ gba àwọn securities tó too strong enough.
Ó ti yé mi.
Ìyanu máa ṣẹlẹ̀, akọ́lọ́lọ́ yóò pẹ́ bàbá. Àròpin tẹ ènìyàn, ṣíṣe tolúwa ọba.
Ẹ̀rù ẹ̀ ń bà mí. Tí n bá ní ẹ̀rù ò bà mí, irọ́ mo pa. Ọ̀rọ̀ ẹ̀yin ọmọ olówó ọlọ́rọ̀ báyìí, ó máa ń bà mí lẹ́rù ńgbà mí. Èmi ọmọ àtàpátá dìde lásán lásán. Táwọn òbí ẹ ò bá convince ẹ pé kó fi mí lẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ lè ṣe náà.
Òkìkí ọlá, kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Bí ti báwo?
Ìfẹ́ tí mo ní sí ẹ ó kọjá pé bóyá anybody lè convince me. Kò sí nǹkan tí anybody lè sọ. Mo nífẹ̀ẹ́, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ.
Inú mi á dùn tó bá lè keep promise tó ṣe fún mi. Jọ̀ọ́, Ọlọ́run.
And ọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ọmọ olówó àbí ọmọ tálíkà kò ní anything ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́ tí mo ní sí ẹ.
Oh no, no, ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Ẹlòmíì ò mọ̀ yẹn.
Because kò sí anybody tó mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la. Ìwọ tó nílé ni ó ṣe máa ní lọ́la now.
Inú mi á dùn tó bá lè keep promise ẹ.
Do you know I love you?
I love you, my guy.
Wèrè ò ṣe bí lọ́mọ o. Orí mi máa fi wèrè dán mi wò. Wèrè dùn o. Ẹ má ṣe bí lọ́mọ o. Òjijì mi, òjijì mi má má jọ́ta mi. Orí mi jọ wá gbèjà mi jà òun òkìkí o.
Jọlá, who is that guy?
Yes.
Bọ̀bọ̀ tó wọlé tí wọ́n sọ ẹlẹ́wọ̀n òṣèlẹ́wọ̀n tó ń náà wà wù àmì tó wà irrational yẹn. Who is he?
Mi ì mọ̀.
O mọ̀ta ni ẹni tó wọlé tí everybody mọ̀, tí mọ́mí mọ̀, tí daddy mọ̀. And as a matter of fact, the guy was coming towards you. Here, wọ́n bọ̀ wá báyìí kó tó di pé wọ́n block ẹ̀. And I was trying to talk, wọn jẹ́ kó sọ̀rọ̀. I mean, who is he? What does he do? Have you met him before? What is his story? Kí ló wá kiri?
Ṣé bóun náà láti gbọ́n bẹ̀ yẹn? I don't know him.
Babes, etí ò dùn mí o, ojú mi ò dẹ̀ fọ́. Mo mọ ohun tí mo rí, mo mọ ohun tí mo gbọ́. But I'm asking you, just tell me in one word, this is who he is.
It's okay, it's okay.
I mean,
A lè sọ̀rọ̀ ń bí bàtà bá délé a máa sọ.
really?
Ẹ well done, Papa.
Well done, Jacob.
Ah, Okiki never come since.
He never come. Since morning when he go, I think say ó máa ti wà lọ́dọ̀ Túndé ọ̀rẹ́ tó ló ń fẹ́ lọ.
Okay, that Tunde.
Yes. He told me he was going to see him.
But it's been long now. If I don't come back now.
I don't know what happened. Make I carry phone call him.
Okay.
Ah, Tunde.
Yes, sir.
How are you?
Fine, sir.
He said he was coming to your place. And he told me pé tóun bá ti gérun òun tán, ó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Ẹ yẹ ó wá sọ́dọ̀ mi lóòótọ́, bọ́ kó lójú 5 or 10 minutes lọ. Mo dẹ̀ rò pé ó ti máa dé padà sílé. Oh, kó má lọ jẹ́ pé ó ṣàròdà àwọn Jọládé o.
Is he mad? How can he be that stupid? Jọládé tó jẹ́ pé láti gbogbo ìgbà tí Òkìkí wà ń bẹ̀ yẹn, she didn't bother to check up on him. Ṣókìkí ṣí èrè ni? Please bring out your phone, call him. He's a very stupid boy. Ó ṣe máa lọ bẹ̀ yẹn. Ah, Saliu.
Ládùn kí ni sà?
Kí ló ṣe Òkìkí?
Àmọ́ kò ṣe kò ti yàṣọ mọ́ ẹ lọ́rùn ní sá o.
Òkìkí yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ṣó ń báyàn jà ni?
Kò báyàn jẹun nìkan ni ó dàbò ti ya rere.
Ẹ wait, wait. Jesus Christ. Níbo níbẹ̀?
Ní títí bẹ́ẹ̀ sà.
Ah, mú màdàrán Ọlọ́run máa ṣàánú mi. Má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Ìwọ máa pa kẹ̀kẹ́, máa pa márùá, máa pa tẹ́lá sórí kẹ̀kẹ́, máa gbé lọ́lé. Ìwọ!
Òkìkí, it is me your father.
Ọba! Ọjà mọ́ra, ọmọra, ìwọ!
Òkìkí, mú àdá ọwọ́ ẹ̀ wá.
Mú ẹ̀jẹ̀ wẹ̀ wá, máa gé orí ẹ̀, máa pa ẹ́, máa pa márùá, máa pa kẹ̀kẹ́, máa gbé tẹ́lá sórí ẹ̀ lọ́lé. Ìwọ!
Òkìkí, èmi ni bàbá.
Ọba! Mo ní ọba! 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 Ọjà ìjà ẹ̀ náà! Ọmọ ọjọ́ máa fi ẹ̀ náà! If you like anyone to trouble, I will fight you and I will give you personal. I will give you personal. I will fight you. I will fight you. I will fight you. Ọ̀rẹ́ ọ̀rẹ́ Túndé.
Bàbá Òkìkí, nípa ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ láti ẹ̀kan. Ohun tí ń ṣe wọn ò sùn lẹ́yìn wọn, adé àforí tí ń lọjà ìdìgbòrò mẹ́kùn. Wọ́n ní tó bá dé gbá aláta kó bù, wọ́n ní tó bá dé gbá oníyọ̀ kó bù, wọ́n ní kó rúbọ kó tó lọ. Orí ní tó ń bá dé lòun wà tó rúbọ. Nígbà tó rí ó sì máa lọ, lèṣù bá ti lọ sí ìsọ̀rú wọn lórí lágbájá mọ̀ burú o. Òdùmarè ò ní jẹ́ kó rí tèmi ó burú, ṣùgbọ́n tèmi bá mi báyìí o nípa ọ̀rọ̀ ọmọ rẹ. Tí tèmi bá mi. Àwọn ọmọ tí mo ní wọ́n máa tọ́jú ẹ̀ tí wọ́n kí wọ́n máa mú lọ́mọ rẹ, èyí tó sáládà wà nù wọn, èyí tó gé jẹ. Ojúbọ̀rọ̀ lọ́kọ́ ní nǹkan tí ń ṣe ọmọ rẹ yìí o.
Ẹ wọn ò kí ń fàdá síbi tírú nǹkan tó ń ṣe yẹn bá ń ṣe.
Àdá tá a fi ń gé egbò tó jẹ́ pé mo fi ń já ewé tí mo fi ń wú nǹkan ní oko, ó ń lò lọ kì mọ́lẹ̀. Àìsàn ọmọ rẹ kì í ṣe pé lásán.
Ẹ ńgbà tẹ wá.
Akọ wèrè gangan ní bá jà.
Òun náà wàá dà báyìí.
Ọmọ ti sá lọ.
Mo gbọ́ mo wá fún yín ni òun wá dà báyìí, báwo la ṣe máa rí i?
Mọ̀mọ́ tí tèmi lọ bá mi, tí tèmi ká ńlá aago, títí ẹ náà sì kọ́ la. Àní mo ní jọ́ mo ti ń fà wo òyìnbó jẹun kò fọ́ lọ́wọ́ mi rí. Tẹ́lẹ̀ yìí bá bá ń ṣe bí èèyàn bá já lárùn ọpọlọ kan gbé wá láti kutu wenji ọ̀dọ̀ ìran bàbá mi nì. Ó ṣe ọmọ rẹ bó ṣe ṣe tán báyìí ló bá fẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n mi fàdúrà tí o gbogbo ibikíbi tó bá wà, Ọlọ́run Olódùmarè ó jọ pàdé aláàánú kéegun rẹ̀ ọmọ sẹ̀yẹ sọ́dọ̀ mi máa o kó tó máa wà pààyàn sí lọ́rùn o.
Ẹ èyí tẹ́ ń sọ yìí ẹ tí ì sọ̀rọ̀ tó dáa o. Mo gbé odidi ọmọ wá fún yín pé kẹ́ ẹ tọ́jú ẹ̀ ń sìn ẹ provide ọmọ fún mi, ẹ dẹ̀ ń sọ pé ibi tó bá wà, ibi tó bá wà báwo.
Bẹ́ẹ̀ni, oore mo fẹ́ ṣe, ọlọ́mọdé orí odibi sí lọ́rùn. Oore mo fẹ́ ṣe kì í sojú bọ̀rọ̀, kì í ṣe nǹkan lásán ní sọmọ rẹ. Àní àgànná alákọni tó sì tún lọ́wọ́ nǹkan míì nínú. Bọ́ bẹ́ẹ̀ yẹn bá jẹ́ alákọ̀ wèrè gan, èmi á máa wò ó. Ṣùgbọ́n eléyìí ó lójú méjì.
Èmi á máa wo, èmi á máa wo, èmi á máa wo nìkan lẹ tẹnumọ́ láì. Eléyìí tá a gbé fún yín ẹ rí wò, ẹ kẹ́ ẹ provide ẹ rí ẹ dẹ̀ ń sọ èmi á máa wo, èmi á máa wo.
Àbíkú mọ̀sálóògùn dèké o.
Mo mà dáràn báyìí kẹ́ odidi ọmọ là ń sọ.
Àní tèmi náà bá mi nínú ilé mi. Tèmi náà bá mi o. N tèmi ọ̀sọ̀ lèmi sọ wọn o. N ò ríru eléyìí rí. Ah! Kí wèrè ó sọmọ sí kó sọmọ léṣe sí lọ́rùn. Wọ́n ń gbọ́ wèrè gan láti sápẹ́lẹ́, wọn ò rí wò, wọ́n ń gbé wádùn mi iṣẹ́ ìran bàbá mi ni.
Ẹ ṣe bí torí ṣé bí ṣe ti yín nìyẹn.
Ìran bàbá tèmi ní wo wèrè. Ṣùgbọ́n eléyìí tí mo wá rí ṣe yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ah.
Wèrè ò ṣe bí lọ́mọ o. Orí mi máa fi wèrè dán mi wò. Wèrè dùn o.
Ẹ má ṣe bí lọ́mọ o. Òjijì mi, òjijì mi má má jọ́ta mi. Orí mi jọ wá gbèjà mi jà òun òkìkí o. Ìyanu máa ṣẹlẹ̀, akọ́lọ́lọ́ yóò pé bàbá. Àròpin tẹ̀nìyàn, ṣíṣe tolúwa ọba. Èmi ò lè máa ṣe, kójọ tún máa gbìn. Ìgbà mi máa dẹ́ o, òkìkí o. Ìwọ kọ́ ló dá mi, yé máa sọ̀rọ̀ bí Olúwa ṣayé mi. Ìwọ kọ́ ló dá mi o. Àròpin tènìyàn, ṣíṣe dàbí Olúwa ọba o. Ohun tí mo mọ̀ nípa kan sílẹ̀ yóò lè kà sí. Bá kú ni o, ìyanu máa ṣẹlẹ̀ òkìkí o. Olúwa ló ṣe ya lóore, Olúwa bá ń ṣe ní lóore nígbà mìíràn kò ní ẹni o. Omi jẹ́ ojú, ojú rẹ̀ lè má jẹ́ omi.
Jẹ́ kí ó ní àlàáfíà agbára Ọlọ́run.
Àbí ẹ wá ẹ ṣe rí gbogbo nǹkan tí ẹ sọ fún mi pátápátá, bẹ́ẹ̀ ni kí n ṣe, bẹ́ẹ̀ ni mo ṣe máa ṣe.
Omi jẹ́ ojú.
Tí má dẹ̀ ti ṣe tán, máa padà wá fún yín lábọ̀ sà.
Ọmọ mi, sàbólògùn sí ní ọ̀sà. Bọ́rọ̀ mi yọ wọn lóògùn tí yóò jẹ́ ewé rẹ̀ ní òpè. Bọ́ bá ti ṣe bó ní kó o ṣe, kò ṣe wú. Àmọ́ o, ọba lọ ṣe, ọ lọ sábà sí ní kó o sá. Ọmọ mi, báńkì ìyàwó àtọmọ.
Ẹ ó ti yé mi sà.
Wọ́n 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 ọ̀dẹ̀ mọ́ra ẹ.
Ẹ ada wọ nísòro nísòro, jẹ́ kí n gbé kíní sílẹ̀ o, jẹ́ kí n gbé kíní sílẹ̀ sọ.
Máa pa kẹ̀kẹ́, máa pa tẹ́lá, máa gbé ẹni sórí tẹ́lá.
Jẹ́ kí n gbé sílẹ̀, jẹ́ kí n gbé sílẹ̀. Jẹ́ ọ̀dọ̀ ọ̀dọ̀ má gbà mí o, má gbà mí o, yẹ ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ọ̀dẹ̀ mọ́ra ẹ, ọmọ rẹ, ọ̀dẹ̀ sọ fún ẹ, ọmọ rẹ, ọmọ rẹ.
Wèrè ò ṣe bí lọ́mọ o. Orí mi máa fi wèrè dán mi wò. Wèrè dùn o.
Ta ni mò ń wò yìí?
Ẹ má ṣe bí lọ́mọ o.
Òkìkí. Òkìkí ti ya wèrè.
Òjijì mi, òjijì mi má má jọ́ta mi.
Òkìkí ti ya wèrè ayé mi. How come? Kí ló ṣẹlẹ̀?
Orí mi jọ wá gbèjà mi jà òun òkìkí o.
Òkìkí. Òkìkí. Òkìkí ti ya wèrè. Ayé mi. Òkìkí rèé. Òkìkí rèé.
Wèrè ò ṣe bí lọ́mọ o.
Ayé mi.
Orí mi máa fi wèrè dán mi wò.
Kí ló lè ṣe?
Wèrè dùn o. Ẹ má ṣe bí lọ́mọ o. Òjijì mi, òjijì mi má má jọ́ta mi. Orí mi jọ wá gbèjà mi jà òun òkìkí o.
Kí ló dé?
Mọ́mí, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló dé? Mọ́mí, tá bá ń jà bíi ti ká kú kọ̀, Òkìkí ti ya wèrè, wèrè gidi, wèrè ńlá ni o. Ó ti ya wèrè mọ́. Mọ́mí, kí ló dé? Kí ló ṣe fẹ́yìn àti daddy, kí ló dé?
Ìyẹn gbà mí. Irú ìsọkúsọ burúkú wo ló ń sọ yìí? Ẹ ṣé ará àta gbọ́dọ̀ máa gbọ́ ohun tó ń jáde lẹ́nu ẹ̀yìn ni? Èmi àti daddy ẹ̀. Ṣé kí lèmi àti daddy ẹ̀ mo ṣá ló ṣá máa jẹ́ yẹn máa lóògùn wèrè ńlé ni? Ó dẹ̀ sọ òde ń kára mọ́ ọlọ́mọ yẹn kárí kò ṣe dáadáa. Báwo la ṣe fẹ́ yà ní wèrè? Ó dà worú dọ́ ọdún tóun náà ti lò ní prison yẹn. Ṣé ó máa wá jẹ́ kòkò kò ní ya wèrè ni? Ó mọ̀ pé àròkọ àròkọ máa ń dáyàn lórí irú. Á kò dédé bẹ̀rẹ̀ sí ní bugi jẹ ni. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ló affect ẹ̀ náà. Kí ló Kẹ́mi àti yàyàn wèrè? Kí ni daddy ẹ fẹ́ fi yàyàn wèrè nígbà tá a kì í ṣe babaláwo?
Mọ́mí, irọ́ lẹ̀ ń pa. Irọ́ lẹ̀ ń pa. Ẹ ti gbàgbé nǹkan tẹ́ ẹ sọ fún mi.
Ṣé o báwo wá ní ti bọ̀bọ̀ òrí ọjọ́ sí tó ń dẹ̀ láàmú? Ṣé ọkọ ṣáà rí lè bá ìjà lọ sí tìsán?
Ah, mummy, ẹ wo, kò rí lè bá mi fà á lọ títí báyìí náà. Torí bó tiẹ̀ ṣe ń yí mi báyìí lèmi gan ń yí báyìí. Kò rí lè bá mi fà á. But mummy,
Ní sọ̀rọ̀, there is no problem. Since tó ti sọ pé kò rí nǹkan kan, òun kàn òun náà máa kàn òun máa béèrè náà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ tó ń pariwo gbàgbàgbà. Àwọn daddy ẹ̀ wà ń ta èmi wà nulẹ̀. You understand? Téèyàn dẹ̀ dé báyìí, ó di dandan kí ó fẹ́ mọ̀ pé ọkẹ́ kí ló ṣẹlẹ̀ gangan gangan. You understand? But kò lè mọ nǹkan tó ṣẹlẹ̀. And for the idiot ẹlẹ́wọ̀n tiẹ̀, èmi àti bàbá ẹ̀ àti mọ̀ ohun tá a máa ṣe. A máa sọ òdí pẹ̀lú ẹ̀ tó jẹ́ wípé tí wọ̀gán bá rí o ò ní dààmú. Honestly, tó bá rí ẹ báyìí, tó bá rí ẹ tó ń bọ̀, ó máa gbọ̀nà bòmíì ni. A tó ti wá fọ̀rọ̀ ẹ̀ láwọn èèyàn kan lọ́wọ́ tí wọ́n máa dín pẹ̀lú ẹ̀. Ṣé lórí ohun òpè ni orí ẹ̀ máa pé? Ọlọ́run kó gbà wá ni. Olórí burúkú làwọn tálíkà, wọ́n yóò lọ sí gan tálíkà. Wọ́n máa ń ronú bíi Ọlọ́run ló mọ bí tálíkà ṣe ń ronú. Ṣé wọ́n àìsí ni? Ṣé àìsàn owó lọ́wọ́ wọn ló máa ń ṣe jẹ́ kó ronú bẹ́ẹ̀ yẹn ni? Ó bá dùn. Àwọn Ọlọ́run máa ṣèyàn lólóṣì o, olóṣì làwọn yẹn o.
Ọkàn mi ṣì ń balẹ̀ díẹ̀ díẹ̀.
Jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Your father will silence him, okay? Ìdùnnú títí ẹ, òun ló wà important sí mi. Ọlọ́run á dẹ̀ bá mi fi ẹ́ lọ́kàn balẹ̀ torí olóyún ò gbọdọ̀ káyà sókè.
Okay.
Kò sá sí ìṣòro. Ìgbà tó wọ́n tètè fún ẹ ní problem, kò sí nǹkan kan nìyẹn. Ọkọ ẹ̀ ò lè ro dé gbogbo level yẹn. Kí ló fẹ́ máa rò débẹ̀? Àwọn ọmọ tán fowó tọ́, ọmọ tó wá láti léere. Àwọn olóṣì ènìyàn, àwọn tálíkà, wọ́n máa ń ronú bí olórí burúkú ni tálíkà. Ọlọ́mọ ayẹ̀kẹ́ yẹn ṣàgbàkó wọn. Tálíkà, wọ́n ṣe wọ́n ní ìṣòro gan. Gbogbo nǹkan báyìí tó bá máa fi mú ẹyọ kan sí méjì, tálíkà bẹ́ẹ̀ yẹ fò wọ́n rán sí ni. Tálíkà ló máa ń ronú bí olórí burúkú.
Mummy, ṣé tá a bá ń jà bíi ti ká kú ni? Mummy, eléyìí ò dáa.
Ṣé wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run?
Ah.
Mo ní ṣé wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí èmi ò mọ bébí àti bàbá ẹ̀ ṣe máa wò sùsù tá a máa sọ pé a fẹ́ ìyá ní wèrè. Ó jẹ́ máa dúpẹ́ títí ẹ. Ń lọ lọ́hùn ti ṣe fún ẹ yìí o, òun rèé gàdàgbàdàgbàdàgbà o. Kọ́lọ́hún Elédùmarè jẹ́ kó fi ẹsẹ̀ báyìí kúnlẹ̀ kó fi gbọ́mọ jáde ni o. O ti lọ́kọ títí ẹ. Ẹ ti ń ṣe dáadáa, everything is going on smoothly. Ok, kí ló tún wá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ pé ẹ alábàárà mọ̀ọ́rẹ́jẹ ènìyàn ní? Kí ló tún fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Tọ́lọ́hún ṣe fún ẹ yóò tó ni. Ọ̀dẹ̀ fẹ́ lẹ́wọ̀n ọ̀lẹ̀ kó yá wèrè. Ah ah.
Ah, mummy. Ah, Òkìkí. Wèrè, mummy.
Ṣé wọn kó lóyún òkè sunkún? Ọgbọ́n sínú òsunkún tí ò kàn ẹ́. Ẹ́ ṣáà jókòó kó jókòó jókòó. Báwo la ṣe fẹ́ mọ ya wèrè? Àìmọye èèyàn tó máa ń dédé ya wèrè fúnra wọn. Àwọn èèyàn ya wèrè náà. Wọ́n ya wèrè dáadáa. Ẹlòmíà kò dédé bọ́ṣọ láàárín títí ó ya wèrè nìyẹn. Báwo la ṣe máa yà ń wèrè? Ṣé èmi lè yà yàn wèrè ni? Àbí bàbá ẹ lè yà yàn wèrè?
Ó gbẹ́jà ńlá bóyá ìwà máa fún ẹ kéegun ni. Ó lè lọ. Máa fún ẹ kéegun ni.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́.
Ìwọ parí sí ìgbẹ́tọ̀ lọ́hùn sílẹ̀. Kánò ló wà ilé ọlọ́ra ni. Máa jayé mi, máa lọ, máa bọ̀, máa mú mùdùmùdù yẹn, máa já sọ́hùn kó má kẹ̀kẹ́.
Hello, kò yẹ, má pariwo, o sì mọ́ṣáláṣí o, má lọ pèrún o. Ṣé o rántí mi? Èmi ni wọ́n fi pa ní public the other time torí mo toast ẹ. Òun ṣe bíi pé wọ́n ló fine jù àbí? Ìwọ ní Naomi Campbell. Ó mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ yẹn kó máa kó ní tiẹ̀ wájú. Àwa oní tiẹ̀ ló ti kò yìí.
Aláyé má rojọ́ jù, fi Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ kan, fi sílẹ̀ ara aláyé bọ́ síbẹ̀ ṣé kí nìyẹn fún.
Jẹ́ kó má ní mi lára o, má ní mi lára. Má ní mi lára. Ó yá yọ ẹ. Akin, kí ló ṣe? Mati. Wo wèrè tó disturb wa ní last week. Akin tó ṣe ládàá.
Òun ni o, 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 àìsí Akin, òun ni o.
Nígbà tá a fẹ́ ta sígẹ̀ yẹn, òun ló ń yàgbẹ́ yìí náà. Ah, òun ni.
Ẹ dúró, kò mọ sádà lọ́wọ́ ẹ̀.
Kò sádà lọ́wọ́ ẹ̀ o.
Ó ti dà báyìí, orí burúkú ti ṣe láàárọ̀ yìí. Ah, màá yẹ kó mọ̀ bó ṣe wá wà nísìn. Ẹ yẹ ká kọ́kọ́ lọ ṣe wèrè fún wèrè ẹ̀ náà, ká yẹ kó mọ̀ torí kò sádà lọ́wọ́ ẹ̀. Kò sádà ọkàn lọ́wọ́ ẹ̀.
Yes now.
I can imagine wo gbogbo ìṣe bá pé àwa jẹ́ tí ó wá sí ti ẹ̀gbọ́n dádì ẹ̀ tó yẹ òpó wa yóò ṣe na prison we go dey.
Williams.
Ó náà wò gbèsè tí ọmọ dára sí mi yẹn gbé, that very stupid girl. Pẹ̀lú pé Ọ̀túnba lára mi.
Ẹ wo, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe ń sìn. Ṣe rí ìgbẹ́ tó ń yà yẹn, ó ti dùn mọ́ bó ṣe wà yẹn. Ẹ jẹ́ ká rọra yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ká gbẹ̀yìn báyìí.
I swear.
Ó ti yé.
Best thing nìyẹn.
Bàbá a kàn máa attack ẹ ní.
Confirm, best thing nìyẹn. Ah, best thing nìyẹn.
Ìyá wèrè.
Wàá fẹ́ kú.
Eléyìí wọ́n fẹ́ kó bá wa. Ṣó ní oṣù máa dá fún ẹ. Ṣó ní oṣù filẹ̀ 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 filẹ̀. Eléyìí wèrè ní. Kí lẹ́ máa bá wèrè fà? Ó ń ṣe wèrè náà.
Kẹ́kọ̀ọ́ náà. Ṣó ní oṣù kèrèkèrè ló ṣàmùṣá.
Wọ́n fẹ́ kó bá wa.
Ọ̀nàrẹ́bù Gbadé o, Ọ̀nàrẹ́bù Gbadé o, tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mẹ́. Èèwọ̀ kan ṣoṣo tí bẹ níbi wèrè tó ní àfikàn òkìkí ó ní ọjọ́ kọjọ́ tó bá ilé fi ẹnu kan ìgbẹ́ tó yà, ọjọ́ náà ní ara rẹ̀ ọ̀yà. Ṣùgbọ́n tí ò bá ilé fẹnu kan ìgbẹ́ tó yà, bí ó ṣe bá wèrè ọ̀hún kùnà. Ṣùgbọ́n tó bá ilé gbìyànjú tó fẹnu kan ìgbẹ́ tó yà, ara rẹ̀ ọ̀yà ni o.
Wèrè ò ṣe bí lọ́mọ o, orí mi máa fi wèrè dán mi wò. Wèrè dùn o, yé máa sọ̀rọ̀ bí Olúwa ṣàyẹ̀ mi, yé máa dún bí Olúwa. Ìwọ kọ́ ló dá mi o.
Báwo ṣe débi? Ayé mi. Bá mi fẹ́ jáde, bá mi fẹ́ jáde, bá mi fẹ́ jáde, bá mi fẹ́ jáde. Inú mọ́tò mo wà. Mo kúrò lọ́dọ̀ Ọ̀nàrẹ́bù Gbadé lọ́dọ̀ àwọn Jọládé. Nǹkan tó ṣe mí Jọlá. Jọládé, ó ti lóyún.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Jọládé tí mo lóyún ẹ̀ lọ sẹ́wọ̀n lélẹ̀.
Ẹ̀yẹ́ nìṣó ni lẹ́jà yẹn. Jáwé lọ́kọ̀.
Don't worry, no problem, no problem. Ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ tí. Don't worry.
Hello.
Ẹ filẹ̀ filẹ̀ filẹ̀.
No, ẹ understand. Jọládé tí mo torí ẹ̀ lọ.
Shut up. Ta ni ìyàwó ẹ?
Ìyàwó mi tó wọlé mo torí ẹ̀ pèsè ẹ bá mi pè é, ẹ fọwọ́ alágbá mi lójú, Honorable. Tí ojú èmi àti yín bá dẹ̀ tún padà kanra wa lórí òkè ìpẹ́ ìsà.
Èmi pẹ̀lú ẹ.
Ẹ máa fi ẹnu gbólẹ̀.
Báwo lójú èmi àti ẹ ṣe máa ríra? Èmi orí mi pé ìwọ ti wọ wèrè. Ọ̀sùn àtòru òun pàdé ó ti yá wèrè.
Èmi ya wèrè, má dẹ̀ bẹ̀rẹ̀ sí hùwà wèrè yẹn fún yín sìn.
Ẹ ẹ kó tó bẹ̀rẹ̀ wèrè, bá mi gbé jáde. Gbé jáde, gbé wèrè jáde.
Bá mi fẹ́ jáde báyìí. Ayé mi, bá mi ṣe wáyé báyìí. Nígbà táwọn ọmọ yìí. Bá mi fẹ́ jáde báyìí, bá mi fẹ́ jáde báyìí, bá mi fẹ́ jáde báyìí, Ọlọ́run, bá mi fẹ́ jáde báyìí, bá mi fẹ́ jáde báyìí.
Akọ́lọ́lọ́ yóò bá bá àròpin tẹ̀nìyàn ṣíṣe tolúwa ọba. Kójọ tún bá bí
Ọmọdé Jọládé mo ti mú náà.
ìgbà mi máa dá
Ọmọdé Jọládé mo ti mú mọ́ mi ṣe é dì.
òkìkí ó. Ìwọ kọ́ ló dá mi, yé máa sọ̀rọ̀ bí Olúwa ṣayé mi. Ìwọ kọ́ ló dá mi ó. Ojú tó lówó tó rà. Àròpin jẹ́ ènìyàn, ṣíṣe dá ní tolúwa ọba o. Ohun tí mo mọ̀ nípa kọ sílẹ̀ yóò lè tà sí.
Ò lè dá sí rárá. Bákú ni ọ̀hún, bákú bàbá ìyá tó máa ṣẹlẹ̀ òkìkí o.
Ẹ Túndé, wò ó, mi fi bí ẹ ká máa lọ sọ́dọ̀ Yéwándé ni. So ẹ máa wáyé wà comfortable kí ló rò?
Èmi náà ti ń rò bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀ because ibi táwa yìí kò really wà conducive to.
Okay.
But ọ̀dọ̀ Yéwándé tó ń sọ yẹn, ṣó fi pé yẹn máa make sense ṣá? Because ọ̀dọ̀ Yéwándé kéré, ọ̀dọ̀ mi wà okay now. Èmi àti ẹnìkan náà ni, kò sí anybody tó máa dé sọ́tọ̀. Wọ́n á lọ sọ́dọ̀ Yéwándé ń sìn, tèmi àti ẹ̀ tún lọ kó bùkátà lọ bá Yéwándé. Ṣùgbọ́n bóyá máa rí now. But if by just the two of us, at least èmi àti ẹ̀ máa lè ráyè kàwé.
Ẹ kò sí wàhálà.
So ìgbà wo ni ká wá lọ?
Jẹ́ ká máa lọ lọ́la.
Túndé. Òkìkí Túndé, ibo ló ń sá lọ? Àṣé mi, ṣé Túndé náà tún sá fún mi ni? Ah ah, kí mo fẹ́ ṣe báyìí Ọlọ́run? Gbogbo àwọn èèyàn kò sá fún mi báyìí, Túndé tá a tún jọ jẹ́ jẹ́. Ṣé tèmi tí wàá bàjẹ́ báyìí?
Ẹ gbà mí, ọkọ mi, wèrè wọlé o, òkìkí wèrè dé o. Yéé!
Ta ni wèrè? Dádì, ṣé èmi nìyàwó yín pè ní wèrè?
Òkìkí,
Dádì, bí mo ṣe ń bọ̀ làwọn èèyàn ti ń sá fún mi tán pariwo wèrè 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 òkìkí. Dádì, ṣe torí prison tí mo lọ làwọn èèyàn fi ń pè mí wèrè?
Òkìkí,
Sà,
ó dá mi mọ̀.
dádì, mo mọ yín dádì mi. Dádì,
Ọmọlé,
kò sí kókó tó ṣe mí. Dádì, kí ló ṣe mí? Ṣẹ́yìn kọ́ lẹ bí mi?
èmi ni mo bí ẹ.
Bàtà wá ń béèrè pé ṣé mo dá yín mọ̀? Dádì, kí ló dé tí wàá fi pè mí wèrè?
Gbàgbé ẹ, ó ṣáà ti dá mi mọ̀.
Ha, dádì, mo dá yín mọ̀, àwọn èèyàn sá fún mi lò.
Ó dẹ̀ mọ̀ pé ilé ẹ rèé.
Bẹ́ẹ̀ sà, dádì. Mo ṣe mọ́ àwọn èèyàn sá fún ẹ pé mí.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Òkìkí, bí gbogbo ẹ ṣe rí nìyẹn o.
Sir.
Gbogbo àdúgbò ìpátá ni wọ́n mọ̀ pé àìsàn yẹn sọ ẹ́ wò. Ó fẹ́ má sí ibì kan ní ìlú ìgan tí wọn ò ti mọ̀ pé wèrè kan ń bẹ, wèrè Òkìkí. Àdá ló ń yọ sí gbogbo èèyàn. Mo dẹ̀ gbìyànjú gbogbo ibi tá a lọ, wọ́n ní Ọlọ́run fúnra ẹ̀ ló máa wò ẹ́ sàn. Ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ ní a máa dúpẹ́. Ọlọ́run mọ nǹkan tó gbà lérò.
Daddy, ìyẹn wípé mo ti ya wèrè rí.
Ká pè bẹ́ẹ̀, ká pè bẹ́ẹ̀.
Bájọ táwọn èèyàn fi ń sá fún mi káàkiri yìí.
Ọkọ mi, mo fẹ́ rí yín.
Mo ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ ra wọn.
Jẹ́ kí n ṣe tán pẹ̀lú òun. Mo ń bọ̀ wá rí ẹ.
No, mo fẹ́ rí yín sìn.
Ok, ẹ jẹ́ kí n excuse me.
No, ẹ má excuse wa, ọ̀rọ̀ ara yín gan mo fẹ́ sọ. Tí bá ti wá sọ tán, ẹ lè excuse wa.
Ok ma.
Kí ló ṣẹlẹ̀?
Mo ò lè bá wèrè gángan gbénú ilé. Wèrè tẹ́lifọ̀dì ti mọ̀ pé ó ti ya wèrè káàkiri ìlú. Mo ò lè bá gbénú ilé o, mo ò lè bókìkí gbénú ilé yìí.
Ọmọlẹ́wà, irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Yes.
Ara ẹ̀ ti dá.
Ara ta ló dá? Mo lára ara ò dá rárá. Mo ò lè bá gbé, mo ti sọ fún mi, mo ò lè bá tẹ bá yẹ kékeré kájọ gbénú ilé yìí, màá fi ilé ilẹ̀ fún yín.
He's my son.
I know it's your son.
Ọmọ bíbí inú mi lòkìkí. Ẹyọ kan tọ́lọ́run fún mi náà dẹ̀ rí. Ṣé ó lè jẹ́ ọmọ tiẹ̀ kó dẹ̀ ní kí n lè jáde?
Mi ò lè gbénú ilé yìí, máa kúrò nílé yìí fún yín. Tí bá dẹ̀ kúrò nílé yìí, tó bá yọ àdá sí inú rẹ̀ bá pè mí o.
Ẹnì kankan ò lè lọ bí kankan. Àtòun àtiwọ́ àtèmi náà ibi ìlàjọ máa máa gbé.
Èmi ò lè bá wèrè gbélé, mo ò lè pariwo, mo ò lè bá wèrè gbélé, mo ò lè bá síwín torí ẹ̀ ti dàrú, mi ò lè bá lágọ̀ọ́rùn gbélé. Ọmọ rẹ̀ wà. Ṣé wèrè máa kúrò lára ni? Ṣé wèrè máa kúrò lára ni?
It's okay. Son, it's okay.
Ọlọ́run, irú ayé wo mo wá ẹ Ọlọ́run. Ó ṣe kí kúkú kú Ọlọ́run, jẹ́ kí kúkú kú. Ọlọ́run rẹ̀ pa mí náà, pa mí náà. Wàhálà tí mò ń dojú kọ yìí ó ti kọjá agbára mi, Ọlọ́run dẹ̀ pa mí. Ojú orí mi ò gbé Ọlọ́run, Ọlọ́run dẹ̀.
O ní kú, o ní kú.
Ṣé mo mú yín sá?
Ewé kan ò ní bọ́ lára igi k'Olódùmarè ọmọ mọ́.
Yes sir, yes sir, yes sir, yes sir.
Ọ̀rẹ́ lèmi rẹ̀.
No sir, èmi àti yín ò ń ṣe ọ̀rẹ́ sá o. Ṣé títọ́jọ́ orí ni àbí ìmọ̀ sá? Èmi àti yín ò ń ṣọ̀rẹ́ sá. Mi lérò pé mo rí ojú yín rí gan.
Lóòótọ́ ni wọ́n yà òun wèrè, ṣùgbọ́n Olódùmarè fi mọ́mí rẹ̀ pàdé lábẹ́ kádàrá. Ó sì ní tó Olódùmarè fẹ́ mú jáde ńbẹ̀ torí mi rẹ̀ jọ ń ṣe wọléwọ̀de ni.
Wọléwọ̀de sá, èmi àti yín ò jọ rìn sá. Ẹ get mi, ẹ ṣe mistake èmi kọ́ sá, èmi àti yín ò jọ rìn sá.
O ò lè rántí àwọn ọṣẹ tó jẹ́ fún mi.
Iṣẹ́ kan, ẹ rán mi iṣẹ́ sá, èmi máa ń dá wà láyé ara mi sá.
Ọkùnrin kan ó fẹ́ lọ lo ògo àwọn ọmọọṣẹ́ rẹ̀. Àwòdìjẹun èpè sanra làbá máa pè é. Ìkòkò tó gbé lọ tó fẹ́ lọ fi ṣe nǹkan òun gbà náà, ìwọ ló fọ́.
Wọ́n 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 ọ̀dẹ̀ mọ́ra ẹ.
Ẹ adá wọ nísòro nísòro, jẹ́ kí gbé kiri sílẹ̀, jẹ́ kí gbé kiri sílẹ̀ sọ.
Máa pẹ́, máa pa kẹ̀kẹ́, máa pa tẹ́lá, máa gbé ẹ sọ́dẹ̀ tẹ́lá.
Jẹ́ gbèsè, jẹ́ gbèsè. Ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o.
Ọmọ rẹ, ọdẹ sọ fún ẹ, ọmọ rẹ.
Ìjọ́ keje tó fọ́gbá náà mọ́ lọ́wọ́, ìjọ́ keje ló ya wèrè. Ìrẹsẹ̀ ọwọ́ rẹ̀ ló jẹ́. Ò lè rántí, ò lè rántí. Ọmọbìnrin kan wọ́n fẹ́ bá àwọn ọkùnrin púpọ̀ fẹ́ bá láṣepọ̀, ìwọ ló là á, ló jẹ́ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún un.
Ó lè lọ, máa fún ẹ kẹ́gun ìwọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Àǹtí ìgbẹ́kọ̀ lọ́hùn sílẹ̀. Kánò ló wà ilé ọlọ́ra ni. Máa jayé mi, máa lọ, máa bọ̀, máa mú mùdùmùdù yẹn, máa já sọ́hùn kó má kẹ̀kẹ́.
Hello, kò yẹ. Má pariwo. O sì mọ́ṣáláṣí o, má lọ pèrún o. Ṣé o rántí mi? Èmi ni wọ́n fi pa ní public the other time torí mo toast ẹ. Òun ṣe bíi pé wọ́n ló fine jù àbí? Ìwọ ní Naomi Campbell. Mo mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ yẹn kó máa kó ní tiẹ̀ wájú. Àwa oní tiẹ̀ ló ti kò yìí.
Aláyé má rojọ́ jù, fi Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ kan, fi sílẹ̀ ara aláyé bọ́ síbẹ̀.
Jẹ́ kó má ní mí lára o, má ní mí lára.
Ṣé kí nìyẹn fún?
Mo ti wà pẹ̀lú rẹ̀, ó ṣe, ó ṣe, ó ṣe. Mo ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú rẹ nínú ẹ̀mí torí a fi ọ́ pamọ́ nítorí ìbànújẹ́ ayé, òfò, ẹjọ́ ayé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ láburú ayé ni wọ́n fi fi ọ́ pamọ́. Òkìkí o, iṣẹ́ kù tó jẹ́ fún mi torí òkìkí kì í pọjọ́, ariwo kì í poṣù.
Sir. Yes sir. Yes sir.
Sórí wò mí dáadáa, wò mí dáadáa, tó o bá ti rí mi, ìkejì rẹ lórí. Àtijọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ látòní lọ. Iṣẹ́ ìkù rẹpẹtẹ tó jẹ́ fún mi.
Yes sir. Yes sir. Mi ti gbọ́ yín sir.
Tó jẹ́
Màá jẹ́ sir.
mọ́sàá, mọ́sàá, dúró mọ́sàá, mọ́sàá, dúró, dúró báwọn, dúró báwọn, dúró báwọn.
Okay sir. Yes sir. Yes sir.
Mo ní o dúró báwọn, dúró báwọn.
Daddy mo. Yes sir. Yes sir. Àti wípé ẹni tí mo gbàlà yẹn ṣé kìí ṣe wípé n tó ṣe máa padà sí lára ṣá?
Rárá o, bó ṣe dìde ohun tíjọ́ tọ́jọ́ kú rẹ̀ bá pé kó tó kú.
Serious.
Ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọwọ́ lójú ikú tó kú un, gbogbo wọn pátápátá ni ó mọ ibi tára wọn wà wáyé.
Inú mi á dùn o. Ọ̀rọ̀ ló bà mí.
Ilé tí mò ń wò lọ́ọ̀kan yìí, ẹnìkan wà ńbẹ̀ tó ti ń ṣàárẹ̀ tó ti lé lọ́dún 2.
Bọ̀ ilé tí èmi ń wò yìí, ìkan lára àwọn olówó ìlú wa yìí ni o, tó ń ṣe àárẹ̀ ńgbà yẹn. Àárẹ̀ yẹn ló jẹ́ kí gbogbo owó tó ní lọlẹ̀ o. Àwọn èèyàn dẹ̀ ti gbìyànjú ẹ̀ láti wò ó sàn. Ẹ má jẹ́ kí n dára mi láàmú kí n má lọ dójú tira mi o.
Ojú tí gbogbo ayé fi ń wò ọkọ ló fi ń wòra rẹ̀.
Fọkànbalẹ̀, gbogbo nǹkan tó o bá ti dáwọ́lé ní àsìkò yìí, ẹ̀mí ti gbà á, ẹ̀mí tí ń tẹ̀lé ọ wà yìí, ọmọ ọmọ yóò sì yí ọ, yóò yí ọ. Jẹ́ ká lọ síbẹ̀.
Ok, kò sí wàhálà.
Jẹ́ ká lọ síbẹ̀.
Ok.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ta lè béèrè?
Òkìkí lorúkọ mi, ọmọ Àárínọlá.
Ok.
Àwa ní ilé wa wà ní karùn-ún sí bíbá yìí. Mo ní kí yọjú sí i ni.
Àbẹ́yìn ni òkìkí tí wọ́n ń sọ?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tún ni.
Ah, ẹ káàsán, ẹ rọra, ẹ káàtà.
Ẹ rà mà. Yes ma.
Ah, kí wàá ni mo lè ṣe fún yín?
Ohun tí n fi kẹ́ ṣe fún mi ò pọ̀ rárá. Gbogbo wa la mọ̀ wípé ó ti tó bí ọdún 2 báyìí tí ara dádì ò ti yá.
Oh,
Ìdí nìyí tí mo fi wá, tó bá ṣe wípé ẹ lè gbà mí láàyè, bí Ọlọ́run tún lè gba ẹnu mi wò wọ́n sàn, ẹ kàn jẹ́ kí n yọjú sí wọn, inú mi máa dùn.
ṣé torí ẹ lẹ ṣe wá?
Yes ma.
Ah, ẹ̀yin ò bá ti má ṣe ìyọnu, ẹ bá ti má dára yín láàmú rárá rárá. Ṣé oríṣiríṣi èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti wá síbí báyìí torí ọ̀rọ̀ daddy.
Yeah.
Ṣó ti yé yín? So bẹ́ẹ̀ tẹ̀ ṣe wá ìgan níṣẹ́ ló dàbí ẹni pé ẹ fẹ́ máa wá jẹ́ ká máa rántí nǹkan tá a ti gbàgbé.
No. Ẹ má rò bẹ́ẹ̀, ẹ má rò bẹ́ẹ̀. Ìgbìyànjú lèèyàn máa ń ṣe, Ọlọ́run ló ń ṣe. Ẹ ṣe dá gbogbo ọpẹ́ ìgbàgbọ́ yín kẹ́ pàápọ̀, kẹ́ fi sọ́dọ̀ Ọlọ́run, kẹ́ wo ohun tọ́lọ́run fẹ́ ṣe, kẹ́ kàn gbà mí láàyè ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan kí n wọlé, kẹ́ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀.
Kò sí wàhálà, ẹ jẹ́ ká lọ.
Ok ma, ẹ ṣé.
Ẹ máa lọ.
Yes ma. Ẹ pẹ̀lẹ́.
Ẹ gbà.
Yes ma.
Ẹ wò, ẹ má bínú sí mi o bí mo ṣe ṣe sí yín níta lẹ́ẹ̀kan yẹn o.
Àbínú kẹ̀.
Ẹ wò, oríṣiríṣi èèyàn ló ti wá síbí báyìí lórí ọ̀rọ̀ ara daddy náà ni. Ṣó ti yé yín? Ẹ wò, bóde ṣe ń wá ló ṣe ń lọ. Àmọ́ kó má dàbí ẹni pé ìgbàgbọ́ mi kò mú mi lára dá ni mo ṣe ní kẹ́ ẹ wọlé. Ẹ̀yin náà ẹ wò, ẹ wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ń sìn kẹ́yìn náà kẹ́ máa wá lọ.
Ọlọ́run á dẹ̀ dọ́wọ́ lé wọn.
Àmín.
Ọlọ́run á dọ́wọ́ lé wọn. Ẹ fún wọn mu, ẹ fún wọn dáàdì.
Ẹ bọ̀bọ̀, àní ṣé rí bọ́n ṣe wà ẹ́, bọ́n ṣe wà ẹ́, a ti pa màálù nítorí wọn. Màálù méje la ti pa. Ẹ wo àgùntàn gbogbo ẹ, pẹ́pẹ́yẹ gbogbo ẹ láti ṣe nítorí ẹ. Ifá tó lò 7 days nínú kànga. Ẹ kò wá dé ìsìn, ẹ̀yin náà tún ní kí ẹ kàn ṣe báyìí sómi, ẹ ní kí n gbé fún ẹ. Ẹ wo ẹ̀yin náà ní kẹ́ fún fúnra ẹ.
Madam, ọ̀rọ̀ yín yé mi, mo mọ bí ara ṣe máa ta yín sí ládùúrú owó tẹ́ ti ná yìí. Bọ́n kọ́kọ́ ló yẹ kẹ́ ní ìgbàgbọ́.
Bébì, ẹ kúkú mọ́, ẹ kúkú, ẹ kúkú. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Kí ló ṣe fún?
No, mi ayé mi mọ kankan.
Ah, débẹ̀, kí ló ṣe fún?
Mi ò mọ kọ́.
Ẹ bá mi jì, ó yẹ ẹ bá mi jì.
Ara wọn máa tó ẹgbẹ́ ẹ dìde.
Ah, èmi bá bóyá dúró. Ẹ dìde, kí lẹ ṣe fún?
Ẹ dúró, máa jí wọn, máa jí wọn padà, ẹ jọ, máa jí wọn, ẹ ṣe sùúrù, máa jí wọn, ẹ ṣe sùúrù, máa jí.
Kí lẹ ṣe fún? Ó yá, ó yá máa jí. Ẹ gbà mí o.
Àwọn ọ̀dọ́ aláṣọ náà wá pẹ̀lú àwọn èèyàn. Wọ́n mú owó wálé, wọ́n tún kẹ́bùn wálé. Wọ́n ní ṣe ló help àwọn, pé wọ́n ló jẹ́ kọ́ máa wọ́n jí. Èmi ló sì lé, ṣùgbọ́n wọ́n ti kó fún ìyá yìí.
But daddy, wọ́n kẹ́bù wá, wọ́n kó nǹkan kan wá. Ọlọ́run ló ṣe, èmi kàn gbìyànjú ni, ẹ bá ti má gbà rárá.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún wọn pé Ọlọ́run ló ní gbogbo ẹ̀, but wọ́n insist. Ìgbà tí kì í dẹ̀ ṣe èmi ni wọ́n kó wá fún tó jẹ́ pé tiẹ̀ ni. A ní choice ju ká bẹ́ẹ̀ gbà lọ.
Kò burú gbà yẹn o.
Ẹ̀yin òkìkí, eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ ẹlẹ́nujọ́ mẹ́ta yìí kò yé mi o.
Kí ni daddy?
Látìgbà tó o ti padà délé ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan tó ń ṣe yìí ó ń jọ mí lójú. Ọmọ èèyàn dákú, òun jí wọn, àwọn kan lágàn náà ń wò wọ́n sàn. Bó ló ti ríru agbára yìí?
A kì í ṣèṣègùn níran mi.
Sure sir, èmi náà bó ṣe ń bọ́ sójú ọwọ́ kò yé mi náà, n kàn rí i pé à ń gbìyànjú, Ọlọ́run dẹ̀ ń ṣe.
Òyọ́ lọ́hùn. All right. Whatever tó bá ń ṣe, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. This is unexplainable to me. Mi ò lè ṣàlàyé eléyìí o.
Bàbá ọkọ mi, ẹ wò, wọ́n fi ìmọ̀ oore Ọlọ́run ni. Ẹ̀tọ́ yín sì ni, ẹ̀yin lè dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́.
Òkìkí,
Yes, daddy.
ìwọ kọ́ ni yàmbá sọ̀rọ̀ ni.
Oh, daddy, ṣebí kíyàwó yín lè bímọ fún yín lẹ ṣe fẹ́ wọn?
Bẹ́ẹ̀ ni, kó lè bímọ fún mi. Àti some other reasons tèmi mọ̀ tí mo ṣe marry her because I love her.
Bẹ́ẹ̀ ni bàbá ọkọ mi, ọmọ ni èrè ìgbéyàwó.
But ẹ̀yin fúnra yín mọ̀ wípé ẹ lè bímọ tó rán fún tẹ̀dẹ̀ mọ́. Àbí mo parọ́?
Ọmọlẹ́wà, ń gbọ́, o ò sọ̀rọ̀ sí tó sọ yẹn.
But tí ẹ bá nígbàgbọ́ nu Ọlọ́run, kóṣù yìí tó parí, daddy, mo fi dá yín lójú pé látìlẹ́yìn Ọlọ́run, wọ́n máa finú ṣoyún, wọ́n dẹ̀ máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Sure.
Bàbá ọkọ mi, mo nígbàgbọ́ nínú yín pé màá fi ní ṣóyún, màá fẹ̀yìn gbọmọkùn. Àmọ́ tí ó bá fi jẹ́ bẹ́ẹ̀, mi ò ní gbàgbé yín, ẹ̀yin ni màá máa sìn títí ayé mi.
Ah, mo ń sọ Ọlọ́run, ẹ má sìn mí, ẹ má dá gbogbo ọpẹ́ ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Èmi kàn gbìyànjú ni.
You kept a secret like that from me?
Ojú tó lọ́wọ́ tó àròpin jẹ́ ènìyàn. Ṣíṣe dání tolúwa ọba o. Ohun tí mo mọ̀ nípa kọ sílẹ̀ bí ó lè tà sí.
Yes, sir. Ọ̀kan làwọn.
Oh, daddy.
How are you?
Ẹ rà sir.
Jókòó, jókòó, jókòó ọmọ dáadáa.
Yes, sir. Yes, sir. Ẹ rà mọ́.
Ah, my darling, how are you?
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ rà mọ́.
Ṣé dáadáa ni?
Adúpẹ́.
Good to see you.
Thank you. Good to see you.
Ẹlẹ́dìá.
Bí ìgbà tá a bá ní òun gbóhùn wa, òun gbọ́n tá à ń sọ ló fi wọlé wá.
Really?
Èmi àti mọ́mí àyè ń sọ̀rọ̀ ẹ lọ́wọ́ àti stop ẹ̀ náà ní wọ̀lúwọlé dé yẹn.
Lóòótọ́ ni.
Àbí kí là ń sọ?
Oh yes now, nǹkan tá à ń sọ nìyẹn.
Mo ní ká tiẹ̀ sáré dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórí owó tó send wa lánàá.
Pé látànà o.
Èmi lè tó sọ pé a máa rà láti, èmi tiẹ̀ rò pé ó máa tó àárọ̀ yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ kò ju ìṣẹ́jú 5 tó sọ lọ làlá ti wọlé, àfi gbàgà lọ́dọ̀ mi, ó tún dún lọ́dọ̀ tí at the same time 2 2 million naira.
Kékeré nìyẹn. How much is it? Ló ní.
Bóòlù ṣe máa sọ pé ó kéré. ₦2 million kéré. Tá a bá mú 2 million tẹ̀yọ̀ kan wá tó send yẹn, tí tálíkà míì bá rí, ó máa kú ni tí ò ní dímọ́ láéláé. Lórí wípé wọ́n kọ̀ pàdé ẹ̀ pẹ̀lú 2 million. Ká máa sọ pé 4 million, ó dọ̀run làlà.
Wọ́n mi ẹ̀ fọ́ níṣà. Well, nǹkan ọlọ́mọ yẹn plan. Can projections mi lọ́mọ yẹn speculate ní ẹ̀kọ́ jù báyẹn lọ. How much is 4 million? I mean, for each of you, I mean, how much is that? Just a token now. Ẹ deserve jù bẹ́ẹ̀ lọ. Because lára oore tọ́lọ́run ṣe lẹ́yìn náà ń jẹ́nu ẹ̀yẹn. Oúnjẹ ọmọ ẹ̀dẹ̀ máa jẹ́ pẹ́. Kò dẹ̀ ní korò lẹ́nu yín. Ǹjẹ́ máa jẹ́ dalẹ́ ni. So just a little ẹ kò gbà mí mo ṣe rí for now. The things bá pick up, I'll do better.
Ẹ máa ṣe díẹ̀díẹ̀ ọ̀kan láwọn. Send ₦4 million sáà méjèèjì, kí ni a fẹ́ fi ṣe? But máa ṣe díẹ̀díẹ̀ torí pé àná mọ̀ pé a máa jẹ́ pẹ́. Gbogbo ibi tó wá ń gbà rówó, ọ̀nà náà ò ní dí.
Àmín, àmín,
Bẹ́ẹ̀ni o, kò dẹ̀ ní bàjẹ́.
Ọ̀nà náà ò ní dí o. Tá a bá wá rí ẹ̀dá kan nínú alààyè tàbí nínú obìnrin tó ní ibi tó ń gbà rówó òun fẹ́ díbẹ̀, ọ̀nà àbáwá dílẹ̀kùn orí onítọ̀hún.
àmín, àmín,
Àmín, àmín, àmín,
Ọ̀nà wa dílẹ̀kùn ọ̀nà ẹ̀.
àmín, àmín,
àmín, bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn.
Ọ̀nà wa dí.
ṣé gan ni mọ́mí? Thank you very much.
Àmín, wàá máa rí ṣe, my dear.
Àmín.
Àmọ́ my dear, nǹkan tó ń dùn mí ni wípé ọmọ yìí láti ìgbà tó ti lọ, ó ló máa fún wa ní nọ́mbà kan tó máa tá máa pè sí, tóun náà tá lè máa bára wa sọ̀rọ̀. Àgbúrò ẹ̀ látijọ́ yìí. Ẹ̀ ò dẹ̀ fún wa nọ́mbà náà.
Ẹ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bóyá line tó rà lọ́wọ́ yẹn ló fà á. Òru ló máa ń sábà pè mí náà. Then according to the time difference and all, ó má máa disturb yín, mo ṣe ní kó má wulẹ̀ gbẹ̀yìn.
Ó lè pè wá lóru.
No, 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 don't say that. Just stress wa for what? Kí ni ó fún ẹ l'assurance pàwọ̀ ní receive ẹ lóru?
Àwa lábí.
Àti pé òun náà kò kéré, Jọlá Adé pàápàá ò ṣe dáadáa. Ṣé bó yẹ kóun náà tiẹ̀ pè wá bọ́kọ ẹ bá tiẹ̀ gbàgbé láti fún wa ní nọ́mbà? Ó yẹ kóun náà lè ká tiẹ̀ béèrè condition ẹ o, how far o, kí ni doctor sọ lórí oyún inú ẹ o, ṣó ti fẹ́ bí ni o, ìjọ òun náà ló máa bí, because lọ́hùn yẹn wọ́n á sọ fún ìjọ tó máa bímọ.
Oh yes, exactly.
Ṣé àlàáfíà ló wá?
Àlàáfíà ló wà. In fact, ẹ bá rí nísìn, ó ti change gan. Gbogbo skin ẹ ti mọ́, àbẹ́ni pé à ń fìyà jẹ ń bí ni. Ọ̀hún yẹn gan ló yẹ kó wà ever since.
And very soon agbára Ọlọ́run máa gbé sí ayọ̀ agbóhùn ìyá àdébò wọn láìpẹ́.
Ìlú òyìnbó dáa.
Thank you so much. Ọlọ́run á máa bùkà kú ẹ. Ṣòwárí èmi ò ládùúrà púpọ̀, ẹyọ kan ní fẹ́ fún ọ. Sórí ibi tó ti ń mówó yìí kò ní di lọ́lá Ọlọ́run.
Àmín.
Ọ̀nà tó ń gbà tó fi ń rí tajé ṣe, ọ̀nà náà ò ní bàjẹ́.
Àmín.
Tá a bá wá rí ẹnìkan tí wọ́n bí tó jẹ́ láti ara obìnrin tó ní ọ̀nà tó ń gbà rówó yẹn ò dáa, àbóhùn fẹ́ gbégi dínà, Ọlọ́run á bá wa dínà ẹ̀.
Àmín Ọlọ́run, àmín. Bó ṣe máa rí nìyẹn.
Àdúrà kan ṣo tèmi máa ṣe nìyẹn.
Ó ti ẹ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀ tẹ̀ ṣe.
Ẹyọ kan ẹ ó ti jẹ́ ẹyọ kan lọ.
Jẹ́ kí n bẹ́ẹ̀ set table, èmi ń dáná lọ́wọ́ náà ni lọ́lọ́run gbé ẹ wọlé.
Màmá, ẹ sọ fún pé ẹ ti dáná tán, otherwise ó lè lóhùn kọjú lọ bí.
Mo ti dáná tó, ò gbúdọ̀ lọ bí kankan o.
No, mommy mi ò lọ anywhere.
Ó gbúdọ̀ lọ síbi kankan
You
No, I'm not
o.
get it,
going anywhere.
Mò ń bọ̀,
you get it, you get it.
I'm not going anywhere.
mò ń bọ̀.
Láti ẹ̀ pẹ̀lẹ́. Ẹ̀rọ àṣà, mo rí bí wọ́n ṣe ṣe ojú ọ̀nà yìí, ó ti wà mọ́tò lóògùn wọn sí.
Àbí o.
Ẹnu yín kò gan lérí ẹ̀.
Òkìkí.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ mo ti rí ẹ.
Nítorí odi lòjò ṣe sú, nítorí afọ́jú lòjò ṣe rọ̀.
Ọ̀rọ̀ ọ̀rọ̀.
Òkìkí, kí ló rò pé gbé ọdẹ yìí ibi tó wà yìí? Kí ló rò pé gbé ọdẹ bẹ́ẹ̀?
Ìbéèrè wo ni ọlọ? Mo wá ṣe fàájì sí life mi ni. Mo wò ó pé gẹ́gẹ́ bí ọlọ́mọkùnrin, ó yẹ káwọn àsìkò kan wà tó yẹ kí n fi ṣe ìgbádùn sí life mi. Àbí kí n pé bá mọ àkóbá ẹ̀ get àwọn nǹkan kan tí ìwọ náà lè mú ni. Ẹ
Ìgbésí ayé wa dọ́gba lọ́nà àbẹ̀wọ̀n má pẹ̀ nìkankan kó mọ́ tiwa. Mi kì í mu tíì,
ọ̀rọ̀.
mi kì í mu tíì.
Okay.
Òkìkí,
Ẹ́
nítorí torí ẹ̀ wá bí wọ́n fàṣírí rẹ̀ hàn ọ́. Pẹ̀pẹ́ mi, àwọn òsì rẹ̀, àwọn mélòó ló rí?
ah mo rí ọlọ́mọbìnrin kan pẹ̀lú ọmọkùnrin méjì.
Obìnrin tó rí pẹ̀lú wọn o, kò torí àwọn ọmọkùnrin méjèèjì ń wá o, lákìrìbòtò ni o.
Ọ̀rọ̀ kò yé mi, èwo ni lákìrìbọ̀tò?
Obìnrin tí kò lójú awẹ́.
Obìnrin tí ò lójú awẹ́. Okay, but kò mo lérò pé ó lè work now. Èèyàn tí ò lójú awẹ́, òun ló tún mu ọtí bíi àmupara yìí. Báwo ló ṣe fẹ́ possible?
Wo bí obìnrin rẹ ni látọ̀hún, àyànmọ́ rẹ ni, kọ́kọ́rọ́ rẹ̀ àtàgádágodo ọwọ́ rẹ ló wà, ìwọ nìkan ló lè tú sílẹ̀ torí àyànmọ́ rẹ ni látọ̀run.
Okay, kí ni kí n ṣe báyìí?
Dìde, dìde sókè.
Mo ti gbọ́, mo ti gbọ́. Okay, mo ti gbọ́.
Mo wà lọ́wọ́ àlàáfíà rẹ, tẹ̀lé mi.
Okay, ó dàbọ̀. Ẹ kú ìjókòó. Ṣé àlàáfíà lẹ wà? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín?
Ah, alaye spin sọ̀rọ̀ ẹ wà ní. Kí ló fẹ́ fa gbogbo wèrè yẹn? Babe wà bí o kàn wá from nowhere o, ṣé o lè rí?
But ẹ má bínú, mi ní kẹ́ má bínú.
Ọ̀gbẹ́ni wa, kí ni problem ẹ̀ náà? Ẹ ta ló fọwọ́ sórí bá sọ̀rọ̀ fún? Ṣé torí pé o ti fa orí ẹ, o ti fa ọpọlọ ẹ mọ́ àbí? Nǹkan kan ti ń finger brain ẹ.
Akra, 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 sọ fún wọn pé kí n dákẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́.
Wọ́n lè sọ̀rọ̀ mọ́. Bóyá fọwọ́ lè léjì ká.
Kí ló fẹ́ sọ?
Baby, má bínú. Jọ̀ọ́, ṣé o lè fún mi 1 minute ká kàn fi sọ̀rọ̀?
Ọmọ kan. Ẹ jẹ́ kí n lọ. Ó lè fẹ́ try lọ́kẹ̀. Èyí mọ̀ àwọn guys yẹn ni. Ẹ kò mọ̀ pé màá sáré fún size yẹn ni. Ó yẹ ẹ̀ uh-uh. Okay, yeah, oya.
Ariwo kìkì kí n pọ̀jọ́.
I come, I come.
Ariwo kìkì kí n pọ̀ṣù.
Ẹ wá sí wọn yàrá wàtí àrí àwọn ọ̀pá ẹ máa wo oògùn tí ń bẹ́lẹ̀ ń igi odò.
Ìjíjí tí mo jí sáyé, mo jí mo jáwé ìfẹ́ dání. Orí mi jà, orí ajájà gbàgbé, orí mi jà.
Tàlùkò yóò jà bù, orí mi jà ó,
Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run ló lọ pé Ọlọ́run kàn lo ọwọ́ mi láti
Yes,
àjàníjà ó jẹ́ pé lọ.
ṣiṣẹ́ ìyanu.
Ọlọ́run ló lọ pẹ́.
Ẹ wo, ẹ mọ̀ dàrú. Ó yẹ kí n mọ̀ dúpẹ́. Kí mi bá dúpẹ́ kí ni kí n wá sí. Ọlọ́run gan yí pé ọ̀ni kó bá dúpẹ́ àná, ó yá arí mìíràn gbà. Òwe Yorùbá gan náà tún sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ó wo ore ńlá lẹ́sẹ̀ kò mí ni. Dádìrí ìyàwó mímí ṣàlàyé kò mí yìí gbogbo bí náà ti gbé mi dé. Èsì bẹ́ẹ̀ gbé mi dé. Nígbà tí máa èmi gá o àkáǹtì mo rí ọtí náà ó gidi náà.
Ẹ wo ọ̀rọ̀ wa tó ọpẹ́, ẹ wo kò síbi táì tí gbé wọn lọ. Lórí ààrẹ iná ni a ti náwó, a ti ṣe oríṣiríṣi nǹkan.
Ṣé mi gbọ́?
Ẹ wò níjọ́ yẹn lọ́hùn, wọ́n dé ni, wọn kò tiẹ̀ wọ 5 minutes báyìí. Tó fi ṣáà ṣe bí miracle ló jẹ́. Ẹ wo ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ torí ẹ̀ la ṣe wá.
Ìyanu Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ṣé ni bọ́lá òun ṣe mí lọ pẹ́ lọ́dìyàn ṣe mí ní. Òun ló jẹ́ kí inú mi tèmi dùn kí mo yí kí n yá fi ìmoore ọpẹ́ kí n yá fi hàn. Ṣùgbọ́n nǹkan kí n bá sì kọ́ arákùnrin mi jọ torí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jẹ̀mí mo yìí ó kéré ìwọ ni kò gbà bẹ́ẹ̀. Ọdún kó bá sọ̀rọ̀ kò níyàn lọ́yàn sọ̀rọ̀ kò. Mo yìí ó kéré ó yẹ kí n ṣe jù bí yìí lọ kí n bá yẹ pé èmi náà ní jù yìí lọ gbà. Ìwọ náà kò fi ṣàyè.
Eléyìí lẹ pè kékeré.
Ọtún mi dọ̀bálẹ̀ kò mí.
This is too much.
Òyìnbó lẹ tó fi mí kọlifáì rẹ̀ ní èèmọ́ ṣe o.
Eléyìí pọ̀.
Àpọ̀ níbo.
Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbádùn, kò yẹ kẹ́ ẹ tún náwó púpọ̀ báyìí mọ́.
Kára mi bá yá àdúró kan ti gbọ́n ná nínú àkáǹtì nìgbè kí máa hó gan àdẹ̀mọ̀ yóò sọ máa lónìí jèṣà kí mo bẹ̀bẹ̀ ha ni mo ṣe ṣùgbọ́n inú mi dùn nítorí àlàyé ló mi sọ̀rọ̀ èyí sókù hàn fi mí sípò òkú ẹ̀sìn gan àtúmọ̀rí bá.
Ọlọ́run tó ti mú yín lára dá kò ní fàìsàn sọ yín wò. Ẹ ṣeun, àwa náà dúpẹ́, àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣeun. Ẹ̀yin kí ni ká bá yín wá báyìí?
Ìmọ̀ tó bá wà kọ̀ọ̀kan bóyá ọtún yé ṣàdúrà kò mi ká tó gbẹ mọ́.
Kò sí wàhálà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣàdúrà fún
Àmín ìyàwó mi sàmì.
Tó ti lọ ní padà mọ́.
Àmín, àmín, àmín,
Ọlọ́run ti ṣe rọrùn.
Àmín.
àmín, ẹ ṣé gan.
Ẹ̀sìn kéde.
ẹ ṣeun,
Ẹ ṣé gan.
ẹ ṣeun gan, ẹ ṣeun o.
Igbó ni igbó gégése, ọdẹ lọ́dán gbogbo fùwà. Ìwọ ti wọ gbó gégése lónìí, ò ní mórí délé. O ti dé ọdẹ gbogbo fùwà lónìí, o ti ṣòfò àrísìkí. Torí pé ó sọ pé ẹgbẹ́ ńlá lórúkọ àpòrí, àyànmọ̀kẹ́ lórúkọ àpẹlẹ́lẹ̀, orítàgé báyìí ní sánmọ̀ jẹ́. Níjọ́ òkú bá kú, níjọ́ náà lolúfẹ̀fẹ̀ tí fẹ́ẹ́ ní ó tilẹ̀kùn tiwọn. Ìwọ Jọládé o, tí n bá ti gbégbá ikọ̀ lórí báyìí, gbogbo àrísìkí tó wáyé wá lò, ọlá ni, owó ni, gbogbo nǹkan tó dá nínú ilé ayé rẹ, tí n bá ti gbégbá ikọ̀ lórí báyìí, kó di tàwọn tó rán mi báyìí o, kó di tàwọn tó rán mi iṣẹ́ wá bọ̀, ó yá.
Kí ẹ pa ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ káwọn tó wà ní ilé gbọ́n táwọn wí ni kí ló lè tó yẹn?
Ẹ̀rù ló bà mí. Ọ̀rọ̀ àlá tó sọ fún mi ó ń bà mí lẹ́rù. Kí wàá ní Daddy Jọládé ṣe sí?
Nígbà tí mo sọ fún òun náà ní ká máa gbàdúrà ni pé kò lè jẹ́ nǹkan tó le tó tó yẹn náà.
Àdúrà. Orí bọ́rọ̀ imú fúnra dání. Mo dẹ̀ rí pábí amọ̀ gidi ni ẹ o.
Àbí?
Ọkọ ọmọ ẹ sọ fún ẹ pé ọmọ wà ń lo òyìnbó látòdìdí ọdún kan.
Ó ti pé wọ́n yí ẹ.
Ó ń fowó lásán ránṣẹ́ sí yín. O ò gbà pé, o ò gbà kọ́ọ̀lù kankan. O ò rí pé bí ẹni pé ó ti lo nǹkan fẹ́yìn náà ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe mọ́.
Ọ̀rẹ́ mi ò jáná o. Kí n má rí ọmọ mi láàárín ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, màá ti wá wọ inú ihò ilẹ̀ tó wà.
Ó yà mí lẹ́nu.
Ó pósù kan títí tó fi pọ́dún kan. Owó tó dẹ̀ ń sẹ́ǹsì wa kò ṣe pé àrírú ẹ̀ rí. Ṣáwọn náà ṣẹ̀ṣẹ̀ ń rówó ni kí kò lè jówó.
Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu. Jẹ́ ká wá nǹkan ṣe sí o. Alábọ́run ọ̀rọ̀ yìí ó ti ń dẹ̀wù mọ́ wa lọ́wọ́ o.
Ah, ó di o.
Yeah!
Oh my God.
Sọ́mọ mi rè.
Officer, look at this.
Yeah! Ah! Sọ́mọ mi lẹ́lẹ́yìí. Ìkan tó sọ́wọ́ dà fún lẹ́lẹ́yìí. Ọmọ mi kọ́ lẹ́lẹ́yìí. Ah! Ẹ gbà mí Ọlọ́run. Ó ti sọmọ dìyàkúdà. Ọlọ́pàá ẹ gbà mí, ẹ ṣàánú mi tójú Ọlọ́run. Ah! Ṣé gbogbo wọn tà tó fún wa tà náà ọmọ jáde ní lẹ́lẹ́yìí? Gbogbo dọ́là tó ń kọ́ fún mi ẹlẹ́jà mi. Ah! Ó ti pààyàn. Ó máa kú ni. Ah! Ó máa kú ni. Ah! Ọ̀kan làwọn. Mo máa pa ẹ́ ni. Ó máa wọ́ máa mo máa.
Madam, it's okay, madam. Madam, it's okay.
Please.
Ẹ tẹ́bi, ẹ tẹ́bi, ó ní lọ́bi kọ́kọ́ o, lẹ́ni ló máa kú o, lẹ́ni ló máa kú o, ẹ fi mi lẹ́nu lẹ̀, ẹ bá fi máa gbé mi o.
Madam, just leave him.
Òun ló délẹ̀ yẹn. Mo sọ lọ́jọ́ tí boy yẹn wá. Mo ní there's something about this boy that is not right. Bó ṣe ń sọ̀rọ̀ tó ń dọ́nu tárẹ̀ ò tiẹ̀ balẹ̀ gbogbo yàmàyàmá tó kó balẹ̀ lọ́jọ́ yẹn. Mo ní there is something about that boy, but you wouldn't listen. Mo ní má jẹ́ kó ọmọ wa fẹ́ olórí burúkú ọ̀kànlá, olórí burúkú ìmọ̀ bí tó ti rí. Mo lè sọ lọ́jọ́ báyọ̀ kọ́ ọmọ ìfọkànlá wọn. Òun sọ wípé ẹ ó bẹ́tà àtàkọ́kọ́, ìgbà tó bẹ́tà àtàkọ́kọ́ kó tá ló sọ pé òun pọ́n náà kò lórí burúkú lára. Òun ló délẹ̀ yìí sìn.
Èmi
Lálẹ́ ẹjọ́ yẹn ká tó sùn, ṣé bí mo tún bẹ́ẹ̀ sọ lórí bẹ́ẹ̀dì pé a ní má jẹ́ ká fọmọ fún. Ó dẹ̀ sọ lọ́jọ́ yẹn náà wípé kò sí nǹkan tó wrong about it, you are right about it.
ó máa ṣe o. Irọ́ tó máa jò tọ́ Ọlọ́run bàbá jọ pamọ́ wa o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣé mi rọ́kan láàyè rí? Àbó ti gbàgbé pé ìwà àtọmọ ẹlẹ́mu wọlé wá bá mi, òní ó nice, òní ó cool, òní ó tall, òní ó ṣe gbogbo ẹ̀. Nígbà tí mo fẹ́ yarí ló tún sọ fún mi pé kí n wòye tó sáré gbélẹ̀ fún ẹ.
No!
Àbí ìwọ kọ́ ló kọ́ bẹ̀rẹ̀?
Ṣé ìgbà tó fún mi lówó mi kó lórí rẹ ni?
Ìyẹn tí ẹ̀kọ́ lọ̀rọ̀ tó wà lẹ́yìn sí wọn. Bọ́ bá ara ọmọ wa ṣe máa yá ni kò jẹ́ àrò. Torí ẹbí kẹ máa kó gbogbo ẹ̀bí lọ́kùnrin lórí.
Ẹgbẹ́ mo sọ̀nà, I told you.
Ọkùnrin náà ní gbogbo ẹ̀. Àmọ́ tó ọmọ bá lọ́lá ń sìn, ó máa di tiyín.
Rárá bàbá.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ jẹ́ fẹ̀tẹ́lẹ̀ kẹ́ ẹ yé pa làpálàpá. Ẹ wo, aṣọ ò fẹ́ bọmọ yẹn mọ́ o.
Ìtumọ̀.
Ẹ wo, ọmọ tẹ́ ẹ fọmọ fún, ó ti lo gbogbo àǹfààní ara rẹ̀. Gbogbo àǹfààní tí ń bẹ lára rẹ̀ pátá ló ti lò.
Ìyẹn ni pé ó fọmọ wa ṣògùn owó ni. Táwa tún máa ń ṣàdúrà fún pé owó àmọ́wọ́, owó àṣe, owó àmọ́.
Ikú mò ń wò yìí o.
Ah, bàbá, ẹ lè rí kú o. Ẹ lè rí kú, ẹ mọ̀dí tí ẹ fi gbúdọ̀ rí kú. Ṣé rí bí mo ṣe wà yìí? Mi ò bí jẹ́ ọkọ yẹn náà lọ. Òun nìkan lọ́lọ́run yọ̀ǹda lẹ́yìn tí mo ti bí wọ́n ní mi lè bí nǹkan kan mímọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pọ́kùnrin tí wọ́n bá gbójú bí wọ́n ṣe wà yìí lọ, kí wọ́n 90 kí wọ́n 100 wọ́n sì lè bọ́ sí gbòòrò kán fẹ́ ọmọ 18 years. Bọ̀ tí yẹn bá fi lè pòórá mọ́ mi lọ́wọ́ tí tèmi bá mi nìyẹn látàyè lọ títí dọ̀run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí ọ̀rọ̀ aṣọ òbọ́mọ yẹn mọ́? Ẹ má sọ ọmọ rárá sà. Ẹ jọ̀ọ́ nítorí ẹ bá ń fún láṣọ. Tó bá jẹ́ tọrùn mi ẹ gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí ó gbà kó wọ́n oversize ẹ̀ kò ṣe kọ́kọ́ bàbá. Ẹ gbà sọ̀rùn mi, ẹ lọ bá àwọn fọmọdé yìí, ẹ gbọ́dọ̀ rí kú.
Ẹ jọ̀ọ́ bàbá, ṣe rí máa support ẹ̀ lérí àkàn. À ń láti wá aṣọ fún ọmọ yẹ.
Yes.
A kọ any amount.
Thank you.
Wọ̀kọ́ ló dá mi, Ayé máa sọ.
Ẹ sọ ohun tó máa ná wa. Kí ni tó máa take wa? Kí ló máa cost wa? Kí ló máa ná wa ni mò ń béèrè lọ́wọ́ yín.
Ló dá mi ọ́.
Owó ni, ilé ni, ilẹ̀ ni, àbí kí ni?
Anything.
Ọmọ yìí ò gbọdọ̀ kú ẹjọ́.
Ẹ jọ̀ọ́.
Please.
Ṣíṣe dání tolúwa.
Bàbá wa, Ọlọ́run jọ máa dà fún yín sí.
Àmín, àmín,
Ọlọ́run wọlé ayé Nábì kò ní tán fún yín.
àmín.
Gbogbo ẹni tó bá tọ̀ àwọn ẹni Ọlọ́run lọ, àwọn ẹni Ọlọ́run náà máa bá wọn tọ̀ Ọlọ́run lọ ni.
Nígbà tá a wá lọ, a wá rí i pé a ní láti bi yín ní nǹkan kan lórí ọ̀rọ̀ àáfàá wa tí ẹ mọ́rọ̀ rẹ̀ wáyé.
Àfà.
Ẹ̀yin ọmọ yín.
Ah, ẹ̀hẹ́n.
Ẹ dákun bàbá wa, ìbéèrè tá a fẹ́ bi yín ni pé kí ni àwọn nǹkan yẹn mọ̀ àbí kí ni àwọn àpẹẹrẹ tẹ̀yin rí nígbà tẹ́ ẹ bí wọn?
Ṣé rí lákọ̀ọ́kọ́ náà àfà, bẹ́ẹ̀ tí ń wò mí, Kìrìsìtẹ́nì ni mí. Ibi tí ọ̀rọ̀ ti rújú báyìí náà ni àwọn èèyàn kàn bá mi sọ pé kí n tọ̀ àwọn tí wọ́n ní làákàyè ju àwa lọ, tí wọ́n rí jù wá lọ, kí n tọ̀ wọ́n lọ. Ibi tí mo ti ń fọ̀rọ̀ mi wẹ́lọ̀ náà ni mo bá dọ́dọ̀ yín tí mo fi ṣàlàyé yẹn. Síwájú àkókò yìí, mi ò béèrè nǹkan kan rí, mi ò lọ sọ́dọ̀ ẹnì kankan rí, kódà mi ò kí ń lọ bá wòlíì tó jẹ́ Kìrìsìtẹ́nì ẹgbẹ́ mi. Nígbà ọ̀rọ̀ tí wàá rú mi lójú yìí náà ló jẹ́ ká máa béèrè káàkiri. Ohun tí mo ṣàkíyèsí ni pé èmi tẹ̀ ń wẹ̀, ojú ọmọ pọ́n mi gan. Òkìkí yẹn kọ́ ló yẹ kó jákọ̀ọ́bí mi. Àmọ́ bẹ́lẹ́dà ṣe ń Ṣọlá ẹ̀, òun là kọ́bí, òun nìkan náà mo dẹ̀ tún ní. Àwọn ọmọ máa ń lo oṣù 9 nú aláboyún, oṣù 15 lòkìkí ló nú ìyá ẹ̀ka tó bí. Níjọ́ tá a tún wá bí òkìkí yìí, nínú ẹ̀jẹ̀ báyìí bí wọ́n ṣe ń gbé kúrò nínú ẹ̀jẹ̀ nìyá ẹ̀ jáde láyé. Mo wá ń dá pé mò ń dá fà á.
Látìgbà tó Kìkì ti wà ní kékeré, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ bí mo ṣe ń rò ní ìsìn, ó ń jẹ́ ọ̀rọ̀ èèmọ̀, ṣùgbọ́n ńgbà yẹn ọ̀rọ̀ ọmọdé lásán lèmi ń pè. Ẹ bí kókìkí máa sọ fún mi irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà tí ìyá ẹ̀ ò tí ì dáyé, bóyá ńgbà tí èmi wà ní kékeré, kókìkí máa sọ fún mi pé òun wà ń bẹ̀ nígbà yẹn. Àbí bí irú ilé tá à ń gbé, kókìkí sọ pé kí wọ́n tó kọ́lé yìí o, nǹkan báyìí ló wà ń bí, nǹkan báyìí náà rì mọ́lẹ̀ ń bí. Èmi lọ́rọ̀ ọmọ kékeré nìyẹn. Àwọn nǹkan tí mo rí nìyẹn, kò sí nǹkan kan dàbí alára kan.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Bàbá wa, a jẹ́ pé bí a ti rí bẹ́ẹ̀ náà ló ṣe rí nù. Ṣé rí ọmọ yín tẹ́ ń pè lókìkí, wàláhì olókìkí ọmọ ni, oníbáríkà ọmọ ni. Lóòótọ́ lẹ́yìn Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, lẹ́yìn rẹ̀ kò tún sànábì kankan tí ó wà. Àmọ́ àwọn Ọlọ́run máa rá àwọn mùjísàtì kan wáyé, àwọn èèkàn èèkàn, àwọn èèmọ́nú èèyàn, inú àwọn èèkàn tẹ́lẹ̀dá rán wáyé ńlọmọ yín ń bẹ. Àmọ́ nítorí pé yín ò tọ̀ àwọn ẹni Ọlọ́run lọ, àwọn al-ulama warathatul anbiya, kẹ́ lọ́ọ́ bí wọ́n pé bó lọ́mọ tẹ́ bí kò jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ gbọ́sẹ́, èèkàn ńlá lẹ bí. Ṣé rí ẹni tẹ́ bí yìí, àwọn arógo ṣáájú ológo ti rí. Ẹ̀yin ò bá ti béèrè Al-Qur'ani ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, fasalu ahla dhikr in kuntum la ta'lamun. Ó ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá mọ̀, tó bá jẹ́ pé ẹ̀yin ò mọ̀. Ẹ̀yin ò mọ̀ lẹ́yìn ò ṣe béèrè, àìwá béèrè yín. Àwọn arógo ṣáájú ológo wọ́n wá fẹ́ pa kádàrá rẹ̀ padà. Tó rántí rí pọ́nmọ́ ńlá ni, wọ́n rí pọ́nmọ́ oníbáríkà ni, ọmọ olókìkí bí orúkọ rẹ̀ ni. Àmọ́ àwọn wá gbìyànjú pé àwọn fẹ́ pa kádàrá dà ni, ẹlẹ́dàá mi ò fún wọn ṣe. Nítorí pé gbogbo ohun tí ń ṣe òkìkí látọ̀dọ̀ ẹlẹ́dàá ni o. Ẹ̀yin o, ẹlẹ́dàá nìkan ní í yí padà kí aburú kankan má bà wá ṣe tí ó ju tẹ́lẹ̀dàá fẹ́ kó jẹ́ lọ. Lákọ̀ọ́kọ́ nínú àhámọ́tẹ́ ló wà ńgbà kan, ọ̀rọ̀ ẹlẹ́dàá mi ni, ẹlẹ́dàá ló jẹ́ ó wà ńbẹ̀. Nítorí tí ò bá sí ńbẹ̀, ó ṣeé ṣe kó ti dẹni àkọlẹ̀bò.
Ó ṣeé ṣe kó ti dẹni àná. Ó ṣeé ṣe ká ti fi lépa báwọn ẹni rẹ tó lọ. Kó má jára ayé mọ́. Ẹ mọ̀ wá sunkún lẹ́yìn rẹ̀, ẹlẹ́dàá ò ní jẹ́ sunkún.
Nígbà tó kú ń bẹ́ẹ̀, ibi tẹ́ ẹ tún ní ó tún wà tí ń ṣe bíi jùnúnù fùnúnù, ìyún ní pé tí ò gbádùn, tí ń ṣe bí àǹgànà kí. Wàláhì ọ̀rọ̀ ẹlẹ́dàá mi tún ni. Ẹlẹ́dàá mi mọ̀ pé aburú mi tún lè ṣe. Ẹlẹ́dàá sì rí i pé àwọn kan bẹ, àwọn ohun aláìlera ni wọ́n, àlùmọ̀rídù, àwọn tó ń ṣàárẹ̀, àti pé àwọn kan bẹ tán máa ń níyàn lára, tán máa ń batẹni jẹ́. Ẹlẹ́dàá wá wò pé bóòlù òun ṣe lè ràn láti lè máa fi yanjú ọ̀rọ̀ ayé wọn. Ó wá gbé jùnúnù wá gbé wọ́. So eyín ní fi wá yanjú ọ̀rọ̀ ayé tàwọn yùn, mẹsáyà tàwọn yùn, òkìkí ni. Ṣé mọ̀ pé kọ̀dọ́wù ń bẹ, kàdárù ń bẹ, sàbábù sì ń bẹ. Kọ̀dọ́wù ní táwa àtọ́lọ́hun ti jọ yanjú látọ̀run, ìyún nígbà táwa nù ìyá wa àyànmọ́nù. Kàdárù ni kádàrá ẹlẹ́dàá pé bẹ́lẹ́dàá ti fi orí rèé tíyìn wá lè yí bí ọ̀rọ̀ ànábì tó ní látúgà yẹrẹ kádà ilà dùn àwà sọ̀rọ̀ kan, àdúrà àti sàárà máa yí kádàrá padà. Ẹ gbọ́sẹ̀ lóòótọ́ wífi àtúlẹ̀ àkìlámọ̀, wọ́n ti mú kálámù, wọ́n ti kọ́ tán báyìí, wàjà fati sùn tákàdá tán kọ́ sí ti gbẹ, wọ́n ti gbé há báyìí. Àmọ́ ànábì ní bí yẹn bá ṣàdúrà dáadáa tó sì ṣe sàárà, á máa yí kádàrá padà. Sàbábù wa ni Ọlọ́run ọba ẹ̀ṣẹ̀dá mi fi àwọn yòó ṣe, nítorí pé àwọn kan bẹ aláìlera ni wọ́n.
Àfà, sábàbù ó ń sound létí bíi sábàbí.
Sábàbí làwọn Yorùbá máa ń pè wọ́n ya láti ibi kí o ní sábàbù ni. Ẹ gbọ́sẹ̀ ẹ bí ẹlẹ́dàá ṣe ní yóò rìn nà kó lè bá a yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn, òun lẹ́lẹ́dàá fi ṣe mẹ̀sáyà fáwọn èèyàn. Ṣé wá rí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí gangan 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 ntẹ́lẹ́dàá fi òṣè nu.
Èyí à ń wòyàn sàn, wọ́n ń kẹ́bùn wálé, iṣẹ́ tẹ́lẹ̀dá yàn fún ni.
Wàláhì ntẹ́lẹ́dàá fi òṣè nu, kò wá sí nǹkan kan tí ó ṣe mọ́. Àtàyà ọmọ àlùkìyàmọ̀ tí nǹkan bá wá sí ajẹ́pọ̀rọ̀ ẹlẹ́dàá ni. Àmọ́ ẹlẹ́dàá ò tún rí jẹ́ kí nǹkan ó ṣe torí ó ti débi tí ẹlẹ́dàá fẹ́ kó lọ gan-an. Ẹ gbọ́ ṣe tí ò wá ní jẹ́ kí nǹkan kan ṣe ni pé ẹlẹ́dàá ti yan ẹnìkan tì í tí ó máa sọ bí a fi sùn.
Àfà, èyí tẹ́ pẹ́ nìkan ń sọ yẹn ò wá yé mi. Òkìkí nìkan ló máa ń dárìn, kódà àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ní tẹ́lẹ̀ wọn ò jọ fi bẹ́ẹ̀ jọ máa rìn. Òkìkí nìkan ló ń rìn, tẹ́yàn kankan ò sọ.
Bàbá wa, Nígbà yá nàbí sallallahu alayhi wa sallam, tá nàbí bá jókòó báyìí, tí Abubakar jókòó sápọ̀ ọ̀tún, tí Uthman jókòó, tí Ali jókòó, tí gbogbo wọn jókòó àtàwọn ọmọ tí gbogbo wọn jókòó pátá. Bí Màláíkà Jibril bá wá dé látọ̀dọ̀ ẹlẹ́dàá tó wá bá nàbí sọ̀rọ̀, tó bá tà nàbí pé ẹ Muhammad mo dé o, Muhammad nìkan ni Muhammad àtẹlẹ́dàá tó ra, kò sẹ́ni tó wà lórí ìjókòó tí ó mọ̀. Èyí ò ní pé gbogbo ẹni tó bá wà pẹ̀lú ẹ pátá àtẹ̀yìn náà ẹ lè mọ̀, òun nìkan àtọ̀bẹ ẹlẹ́dàá nìkan ló lè mọ̀. Kò sẹ́ni tó lè mẹ́ tí ń sọ yàtọ̀ sí ẹlẹ́dàá mi àtòun. Ẹ gbọ́ sẹ́ bàbá ẹ tẹ́wọ́ ẹja ṣàdúrà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Tabaraka alladhi biyadihi al-mulk wa huwa ala kulli shay'in qadir. Alladhi khalaqa al-mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-aziz al-ghafur. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ìyanu máa ṣẹlẹ̀, akọ́lọ́lọ́ yóò pé bàbá, àròpin tẹ ènìyàn, ṣíṣe tolúwa ọba, èmi lóye máa ṣe, kójọ tún máa gbìn, ìgbà mi máa dẹ́ o, òkìkí o. Ìwọ kọ́ ló dá mi, yé máa sọ̀rọ̀ bí Olúwa ṣayé mi. Ìwọ kọ́ ló dá mi ó. Ojú tó lówó tó ra. Àròpin jẹ́ ènìyàn, ṣíṣe dání tolúwa ọba o. Ohun tí mo mọ̀ nípa kọ sílẹ̀ bí ó lè dà sí. Àkọsílẹ̀ ò lè dà sí rárá. Bákú ni ọ̀hún, ìyanu máa ṣẹlẹ̀ òkìkí o. Olúwa ló ń ṣe ya lóore. Olúwa bá ń ṣe ní lóore nígbà mìíràn kò ní ẹni o. Omi jẹ́ ojú, ojú rẹ̀ lè má jẹ́ orí. Omi jẹ́ ojú rẹ̀ yẹn dẹ̀ ló fẹ́ fi ṣẹ̀san rẹ̀. Ẹ̀mí yóò fẹ́ kẹ́rẹ́ nígbẹ̀yìn. Màdé bí màdé dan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 . Màdé bí màdé àṣẹ dọwọ́ Ọlọ́run wá.